Subhanahu wa ta'ala tó ṣe wọ́n ní ìmọ́lẹ̀ nínú òkùnkùn. Liyukhriju an-nasa mina adh-dhulumati ila an-nur, kó lè bá jẹ́ wípé wọ́n mú àwọn èèyàn mina adh-dhulumat, kúrò nínú òkùnkùn, ila an-nur, lọ sínú ìmọ́lẹ̀. Kò sí agbára ọmọnìyàn nìkan ká sọ pé èèyàn sọ pé agbára mi ká láti yọra mi kúrò nínú òkùnkùn lọ sínú ìmọ́lẹ̀, agbára ẹnìkan kan ká. Kò sẹ́ni tí agbára rẹ̀ ká. Ká sọ wípé a bóyá ọgbọ́n kan lèèyàn rò pé èèyàn ní ni o, àbí ìmọ̀ kan lèèyàn rò pé èèyàn ní. Thumma bihi ya'tamidu ala dhalik, òun náà lèèyàn wá gbé ara lé mọ́ ọgbà kò sírú ìṣìnà téèyàn lè dá mọ̀. Huwa bi tawfiqi min Allah. Kódà kìí ṣe bí èèyàn bá ṣe ṣe wàhálà tó, pé a ẹ mọ̀ pé ẹ mo ṣe wàhálà gan, mo ṣe gbá, mo ṣàwo, innama huwa tawfiqun min Allahi azza wa jalla, tawfiq Ọlọ́run ọba ni. So inú àwọn àfáà yìí, ọ̀nà wa ni al-Imam Abubakar Abdullah Muhammad bin Abi Bakr, Abu Abdillah, afwan, Muhammad bin Abi Bakr Abu Abdillah المعروف بابن قيم الجوزية رحمه الله تعالى رحمة واسعة، قدس الله روحه، أقال الله أثراته، وجعله الله إيانا من أهل الجنة. أكثر عدة الصابرين وذخيرة الشاكرين. عدة الصابرين، kí ni ìtọ́lọ́wọ́n bá ti pèsè lẹ̀ fún gbogbo ẹni tí ó bá skip through, tó wáyé pé ká lọ ọ̀rọ̀ yẹn, wọn náà ni yóò bá mu jù èèyàn skip through, torí alkadar, ọ̀rọ̀ ilé ayé ó ti rújú jù, kò clear sí ẹnì kankan. Kódà ẹni tí a sọ pé a kama akhraja al-Bukhari, kama qala al-Bukhari fi kitabihi al-Jami' qala min qawli Muawiyah bin Abi Sufyan qala wala hakiman illa dhu khibratin, pé àìsọ pé èèyàn gbọ́n tí èèyàn ò bá ní experience. Experience ní mo fi sọ pé èèyàn gbọ́n, àti experience tá a sọ yìí yóò dàrú mọ́yàn lọ́wọ́ débi pé èèyàn ní dákà mọ̀mọ́. Ẹni tó gbọ́n yóò dàbí ẹni tó gọ̀, torí pé Ọlọ́run ti fi ẹni náà sínú àwọn wàhálà tí kan ogun ò lè kó gbẹ. Yóò wá fi ṣàpèjúwe rẹ̀, ṣé kìí ṣe nílá ìrántà nílá ìrántà wọ́n jẹ pọ̀, ó lè máa mọ̀, àbí ó ti dá síbẹ̀ tọ́kọ́ tó mọ̀ ẹ sáà check ẹ̀. So látara bẹ́ẹ̀, èèyàn lè máa mọ̀ gbà ẹni òun experience tó ń ní ó tó òun kò tó, tawfiqun min Allah. Gbogbo nǹkan yẹn Ọlọ́run sábẹ́ ẹsẹ̀ pọ̀ ń gẹ́. Tó bá sì ti yọ tawfiq yẹn kúrò, gbogbo ohun tó yẹn á jẹ́ ìgbìyànjú, ọgbọ́n, òye, ìmọ̀nà, yóò yà ní ìmọ̀, gbogbo ọ̀nà míì téèyàn bá fẹ́ dọ́gbọ́n sí ìmọ̀ yìí máa yà lọ́wọ́ ni tọ́lọ́run bá ti lè yọ tawfiq kúrò rẹ̀. Ẹni tó bá sì ti mọ bí ètò ilé ayé ṣe ń lọ, tọ́lọ̀ ní kó yéèyàn, ní ti gbá ọgbọ́n àti ìmọ̀ ẹ̀dá kò gbé nǹkan kan àyàfi pẹ̀lú tàwfíìkù àtọ̀dọ̀ Ọlọ́run. Àwa ń bẹ Ọlọ́run ọba pẹ̀lú àwọn ọ̀nà tí à ń tọ̀ àtàwọn tírà tá ń kà, wípé kọ́lọ́run ọba o kó fi wá ṣe kòǹgẹ́ hadha tawfiq.
Àkọ́kọ́, hidayatu ilayhi, kọ́lọ́n gáìdì wa lọ sọ́dọ̀ rẹ̀, ó jẹ́ àmọ́ tó fẹ́, ó jẹ́ àmọ́ tó yẹ ká ṣe kékeré náà, ó jẹ́ àmọ́ tó yẹ ká ṣe, ó jẹ́ àmọ́ bó ṣe yẹ ká ṣe, ó fún wa láǹfààní ká lè ṣe, ó sì gbà lọ́wọ́ wa níjọsìn. Nǹkan ńlá ni nǹkan tára sọ yìí o. Orí ẹlẹ́fì gbàtàlọ́wọ́ bá sọ ọ́nà Suratul Fatiha, ọlọ́ni Bismillahir Rahmanir Rahim, Alhamdulillahi Rabbil Alamin. Àwọn àfáìsìn wọ́n ní gbogbo ọpẹ́ téèyàn bá dú láyé pátápátá, min bidayatiha ila nihayatiha, kò lè ṣe dédé Ọlọ́run, kò lè ṣe tó bọ́lọ̀ ṣe tó àti orí tọ́lọ́run ṣe fún wa. Èwo la fẹ́ sọ mẹ́ta sọ nínú àwọn orí wọ́n nítorí ẹ̀ la fi tú alif wal lam tó wà níbi alhamdu yìí sí al-istighraqiyyatul kulliyyatul kamila. Ìkí gbogbo tí ń jọ́pẹ́ tó nítumọ̀, gbogbo ọpẹ́, gbogbo yìí táànù bá sọ, àwọn sọ pé all praises la máa ń tú sílẹ̀ bò sọ, all praises, gbogbo ọpẹ́ mọ̀ pé istighraqiyya làwọn náà ń tú á ní gbogbo ọpẹ́ tọ́lọ́run ni. No, ẹ̀sùn spíkà mọ́ bí ìbàdàn ni kàkà tí ó fi fà báyìí, ẹ̀hẹ́n, ó ti tán, ẹ̀sùn ẹ̀ mẹ́yìn, kò sí reason fún láti lọ tó báyìí. Good. So ìsìnkọ̀kíyà òun ni bí Ọlọ́run rà lórí. Kí ló dé tọ́lọ́run wá bẹ̀rẹ̀ pẹ̀lú wọn ní Ọlọ́run bá ti rí pé a lè dúpẹ́ tí ó sì dìde, ó wá dúpẹ́ fúnra rẹ̀. Kí lẹ dámà àwọn orí bẹ́ẹ̀ mọ̀ pé orí gan ni ló pọ̀ tẹ́dà. Tí Ọlọ́run bá sọ fún àgbà tí wọ́n mú agbádá, tí wọ́n ayọ́ ẹ̀yìn agbádá pé bí ìgbà tí wọ́n mọ nǹkan sí wọ́n ní à ọgbọ́n, ó smart, gbogbo nǹkan ni wọ́n mọ̀ fi yìnyín tán. Tọ́lọ́ bá sì yọ nǹkan kẹ́kẹ́ náà lọ́lọ́wọ́ yọ kó bẹ́ẹ̀, gbogbo ẹ̀ náà wọ́n mọ̀ fi bu pé à kò mọ nǹkan sí. Torí ẹ̀ èèyàn gbọ́dọ̀ máa bẹ̀rù pé ọlọ́mọdé yẹn ó sì ṣe ìyẹn kan náà ni wọ́n kà sí tó ní àà wallahi Aláàjì ó bù ikú ẹni tó dẹni ìtẹ́lẹ̀ yóò bá dẹni àbùkù. Hadith yìí wà nù Bukhari. Anábì sallallahu alaihi wasallam ó ní nǹkan àgùn kan bí ẹṣin àbí ràkúnmí. Yahudi kan náà ní Anábì wa máa ń fi tiẹ̀ àti ti Yahudi wọ́n máa ń fi ń sáré. Alayhi salatu wassalam. Now, níjọ́ kan ní sí tànábì ni wọ́n máa ń ṣáájú, wọ́n tí tànábì ni ó ṣáájú. Ẹ mọ̀ pé ẹni tó bá dá Ọlọ́run mọ̀, òun máa ti ronú síwájú àwọn èèyàn. Níjọ́ táwọn èèyàn ti ń dunnú, tànábì ti mọ̀ pé níjọ́ kan ń bọ̀ títí Yahudi ó là tèmi náà. Àwọn èèyàn dunnú pé ha, kò sí wá ní rí bẹ́ẹ̀, ẹ̀sìn ànábì kò kọ́kọ́ di nǹkan kan náà lọ́dọ̀ Ọlọ́run. Níjọ́ kan tẹ́ni yìí ó wà látà Nábì sallallahu alaihi wasallam. Ó wá dùn àwọn sàbí ànábì rí pé wọ́n máa ń sun ẹkún. Ẹ̀wọ̀n yóò lè dùn tó gbá mọ́tò stars. Wọ́n lẹ́sìn ànábì àwa bú sẹ́kún. Ànábì wá ní haqqun ala Allah. Síbi lábùn yẹn ṣe wá nìyẹn. Pé Ọlọ́run ti ṣe lẹ́tọ̀ fún ara rẹ̀, ó ti ṣe lọ́rọ̀ lórí ara rẹ̀ pé alla yartafi'a shay'un fil ardi illa wada'aha. Gbogbo tó bá gbé ní lórílẹ̀ láyé, àyàfi kí wọ́n padà sọ pé kìíní wọn ò sí mọ́. So gbogbo aláì bàbá rí yín alẹ́ jẹun, irọ́ ni. Ọlọ́run pa fínfín, ẹ jẹun, ẹ dára sí, ẹ rẹ́rìn, ẹ tún gbàgbé. Wọ́n tún dákọ rẹ̀ nígbà kan wà tí wọ́n tún dákọ tẹ́lẹ̀, ẹ nítorí ẹ̀ tún oúnjẹ tí bẹ̀rẹ̀ nínú yín. Aláì ní dáadáa sí ní aláì ó ti lọ. Àìmọye àwọn ẹni rí tó súnmọ́yàn ni o, tẹ́gbẹ́tẹ́ bá rántí wọn báyìí nígbà kan yóò lè lára yìí, ẹni rántí kẹ bú sẹ́kún tó gbà díẹ̀ báyìí ẹ̀ ní sunkún mọ́, oníkálukú ti gbà ẹ̀gbọ́ ní ẹ ti yí dande, ó ti clear sí oníkálukú. Allahu a'lam. Ọlọ́run bá tí máa fún ẹ̀dá rẹ̀ Ní nǹkan tí ní máa jẹ́ nǹkan àdùnnú tó sì lè sọ di nǹkan ìbànújẹ́ tó bá wù. À ń bẹ Ọlọ́run, àwọn nǹkan tọ́lọ́run ṣe ní nǹkan àdùnnú fún wa, Ọlọ́run má sọ di ìbànújẹ́. Àwọn nǹkan tọ́lọ́run ṣe ní nǹkan àdùnnú fún wa, Ọlọ́run má jẹ́ di nǹkan ìbànújẹ́. Àwọn nǹkan tọ́lọ́run ṣe ní nǹkan àdùnnú fún wa, Ọlọ́run má jẹ́ di nǹkan ìbànújẹ́. Ìwòlá bá tíra wà jáde. Mi ò rí nuska tèmi torí bí láìpẹ́ ṣe rí báyìí. So mo yá ẹnìkan wá ní. Ẹ̀yin náà rí. Ẹ̀ má kẹ́. Ọ̀dà. Wọ́n máa ń sáà ìlànà ìlànà àkọjá. Ẹ̀ lè jẹ́ kó ṣe àwọn àjò. Ẹ̀tún ṣe. Ẹ̀tún ṣe. Tẹ́lómi máàkì bòmí. Ẹjá wo táwọn àti rí yẹn wá ṣá. Yes. Ẹ̀rọ àwọn wòlíì kò sí tíra. Ah, tíra ti ń rà. Báwo? Ẹ̀yin kọ́? Báwo? Tíra yín ẹ̀ ń fà gbogbo ẹ̀ sí rí ni. Àwọn Ṣàfi'íyùn. Ẹ̀yin kọ́? Tíra ti ń kọ́? Ẹ̀ ń fà sí rí ni. Àfáà ńkọ́? Gbọ́ládé? Ẹ̀ka sí ibi kan tí yìí. Bí tẹ́yìn wá last. Ó ní okay. Okay. A ti tú ibi tí wọ́n ti sọ wípé la ilaha illallah mubashara mùsùlùmí ká máa kàtírà wà lọ. Àti ká innal insana li rabbihi lakanud. Ìtumọ̀ innal insana li rabbihi lakanud. Àti ká la in shakartum. At-ta'addusu bin-ni'ami shukrun. Àti kọjá gbogbo bí i. Kí ni same nuska ni? 166 àbí? Ó kọjá bí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yẹn. Ó kọjá bí. Ẹ wo déètì yẹn náà. 19. Báwo la fẹ́ rọ̀ wọ́n lọ́wọ́? Maybe 17 or zero. Wọ́n gba ṣe class bíi méjì ẹ̀jẹ̀ wọn lẹ́yìn náà. Ẹ̀ kàn wo topic tá a sọ lẹ́yìn. But ní kọ̀ọ̀kan náà wípé náà ó yẹ kó wá rí kò jọra náà. It is 167 kékeré. Yeah. A ti kọjá bí tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa pé à ń sọ̀rọ̀ nípa pé nínú kéèyàn jẹ́ gọ̀níyù ṣákìr àti fàkíyù sọ́bìr, èwo ló dáa jù fún yàn lọ́dọ̀ Ọlọ́run? Báwo la ṣe lè explain ìtumọ̀ algọ̀níyù ṣákìr? Ẹn tí àdánwò kan púpọ̀, kò sẹ́ni tí ò ládánwò láyé, but àdánwò kan púpọ̀ láyé, ṣákìr tó wá jẹ́ olùdúpẹ́ fọ́nà ọba lórí ẹ̀. But tá bá fẹ́ mú example wa, owó la máa fi ń ṣe Àpèjúwe. Àwọn náà sì ti gbọ́ pé ó kọjá ọ̀rọ̀ owó àbí ó ju owó lọ. Irú gbogbo alamọ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa lo àlàáfíà kó lè bá yé wa. Ẹni tó lálàáfíà láyé, ṣákìr, tí wọ́n ń dúpẹ́ fọ́lọ́run lórí àlàáfíà rẹ̀ pé ah, èmi ló fún lálàáfíà báyìí Ọlọ́run. Ó sáwà dúpẹ́ ní gbogbo ń tá a sọ pé èèyàn máa fi dúpẹ́ fọ́lọ́run yẹn báyìí, ẹ má gbàgbé. A ní i'tiraf, athana, an yaj'alahu fi mardatillah, gbogbo tá a pè ní ṣúkúrù yẹn, akẹ́kọ̀ọ́ ṣúkúrù, títí tó fi débi tá a fi tú muntaha aṣúkúrù pé wọ́n ní kí ni ọ al-ajzu min ash-shukr, i'tiraf bil-ajzi min ash-shukr. Èèyàn gbàgbọ́ pé ìtì ẹ̀lẹ́ dúpẹ́ fọ́lọ́run tán. Ìmọ̀ bóyá yé wa. I'tiraf bil-ajzi an ash-shukr pé à èèyàn lè dúpẹ́ fọ́lọ́run bàbá nígbà yẹn gangan ni èèyàn tó jẹ́ shakirun hakiki, ẹni tó kúfẹ́ fọ́lọ́run dáadáa. Ọ̀run ti dé. So a ní ẹni yẹn ọ̀lẹ́ tó dúpẹ́ fọ́lọ́run bá dáadáa, àbí? Ẹn táìsàn wá kàn láyé, asá ti mọ̀ pé ẹn táìsàn kan alọ́nfàdánwò kan, ó wá ṣe sùúrù, bóyá ó ní stroke, bóyá ó ní Ọlọ́run kó ṣe wá ń bẹ̀ jùnú wèrè, bóyá ó jẹ́ imbecile, náà ṣọ́ wá ń bẹ̀ o. Ẹgbẹ́ bá ṣe sọ́kàn táà ní kọ́lọ̀ mọ́ ṣọ́ wá ń bẹ̀. Yes, alẹ́rìí fún yẹn náà pé àì bẹ́lọ́n àdánwò, àbí àti sọ yẹn síwájú pé a kì í bẹ́lọ́n. Ó sì lè òkè yẹn rò pé à òun lè jẹ́ sọ́bìrù tó kò tún gbọ́dọ̀ jó ní ọmọ bẹ́lọ́n pé kọ́lọ́n fàdánwò kan yóò kọjá level sọ́bùrù yẹn. So ẹni tó wá jẹ́ ẹni tí nǹkan kan, Ọlọ́run ṣọ́ wa o, nǹkan kan dààmú rẹ̀ lọ́pọlọ, àbó níṣòro kan níbi sí ayé rẹ̀ táa lè fi ṣe pé a lè fi wé ẹni tó jẹ́ oní àáfíà, ta ló dáa jù lọ́dọ̀ Ọlọ́run? Ṣé lè ní gba aládájú ní àbẹ́lẹ̀? Àwa conclude pé Ibn Qayyim ní gbogbo ẹ̀rí tí wọ́n máa ń mú wá láti sọ pé àwọn kí ẹ jẹ́ olòṣì ló dá, kí ẹ jẹ́ aláìsàn ló dá, kí ẹ jẹ́ gbogbo àdísì yẹn kò authentic tó. Àwọn kan tí wọ́n bẹ̀rẹ̀ pé mọ̀ọ́dú ní gẹ́gẹ́ bí pé yadkhulul jannata fuqara'ul muslimin qabla aghniyaihim. Ìgbà àwọn aláìní ó ti wà àlùjánnà miles, days, years. Ó dá àwọn tó máa ń sọ pé Abdurrahman bin Auf pé òun ti gbogbo àwọn sàbí tó wà àlùjánnà tán yóò wá máa wọ́ yáà. Wọ́n ní àdísì wọn fi ti sí Aisha radiyallahu anha. Ajẹ́kọ́ yíwa pé Aisha radiyallahu anha orí bẹ́ẹ̀ sah, pé kò sọ bẹ́ẹ̀ pé àdísì yẹn bal huwa mawdu' kama qala al-ulama, àgbélẹ̀rọ ni kìí tí ẹ́sà àdísì. So kéèyàn lówó láyé kò dí àlìjẹ́nà rẹ̀ kú lọ́dọ̀ Ọlọ́run. In fact, in opposite ni pé tó wáyé lè ní ẹ̀sìn mọ́, ó lè wá wọ àlìjẹ́nà tó dáa. Kéèyàn sì jẹ́ olòṣì kò sọ ọ̀yàdẹ́ ní Ọlọ́run pé àtẹ́yàn bá ti tòsí ẹ̀ẹ́dọ̀ ọ̀rẹ́ Ọlọ́run, ó lè di ọ̀tá Ọlọ́run látara òṣì. Àwa mú àdífì wá fún wa ipé Ànábì sọ pé sallallahu alaihi wa sallama yíò máa sọ pé Allahumma inni a'udhu bika minal kufri wal faqr. Ọlọ́run, mo ń wá sọ́lọ́sọ́dọ̀ rẹ̀ kó ń bí òṣì àti kíni o, àti ìṣẹ̀ ìgbàgbọ́ wípé òṣì lè mú yàn di ẹni tí ò ní gbàgbọ́. So kí ẹ má sọ pé à ìgbà tí yàn bá yá olùsì, ìyẹn mọ́ súnmọ́ ní ìyẹn fi máa di ààyò Ọlọ́run, ìyẹn lè dọ̀tá ẹ̀ níbi òṣì. Ara ẹ̀rí tó tọ́ka sí ni àwọn mẹ́ta tí wọ́n wà nínú gọ́ọ̀ tí òkúta dí wọn mọ́nú kòtò, hadith Imam Bukhari, tí kan sọ wípé òun ní cousin kan tó sì ń bá jà, tó wá tọrọ, ó wá béèrè fún ìrànlọ́wọ́ lọ́wọ́, ó wá ní ara ọ̀ tí tó ń fi bá ṣe zìnà. Ó wá ní a Obìnrin yóò wá gbà, ṣùgbọ́n gbà tí ó sì yẹn mú dé level kan, ó padà wá bá wọn. Ó wá ní ẹ̀bùn ó padà wá bá wọn, ní wọ́n sọ fún pé tó ẹgbẹ́ tó fẹ́ náà nìyẹn, sí wàhálà sáfún ní owó tó ń fẹ́. Ó lóun á bọ́ ṣòkòtò òun, òun bẹ́wù òun, òun ó sùn ní wọ́n sọ pé ha, òká tí ìsìnwọ̀ lọ́rọ́ mọ́jà láì ní ẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́. Á ọ̀rọ̀ tó sọ yìí ló tọ́ọ̀chì ẹ̀mí òun. Òwe lóbìnrin ẹ̀ tó wá pa pé òká tí ìsì ìwọ lọ́rọ̀ mọ́nà já òká yìí láì jẹ́ pé kí ni ó ní kọ́kọ́rọ́ rẹ̀ lọ́wọ́. Ó nínú ọba fílẹ̀, òun bá fi obìnrin náà sílẹ̀. Ó wá sọ fún ọba nígbọ́n náà pé Allahumma, Ọlọ́run bá ò tó yẹ pé kò sí nǹkan míì tí mo dérú ipò yẹn tẹ́rù sì bà mí tí mo sì fílẹ̀, kò sí nǹkan míì torí rẹ̀ ni mo sì fílẹ̀, khashyatan, torí kí má bàa tapàṣẹ rẹ̀, torí pé ó fi ọ̀rọ̀ Ọlọ́run dẹ́rù bà mí, mo sì dẹ́rù Ọlọ́run ṣe fún wọn. Àmọ́ point of reference ni pé obìnrin yìí bẹ̀rù Ọlọ́run sọ kí ló dé wá tó tún wá padà lọ bá ọkùnrin yẹn pé ó ń pé òṣì yẹn padà borí level ìmọ̀nà. Tó wáyé pé kíyàn lówó náà ní wọ́n jẹ́ kíyàn bọ́, kí ni wọ́n sọ fún Kọ́rúnà? La tafrah, mọ́ yàyọ̀ pọ̀rọ̀. Wọ́n sọ pé wabtaghi fima ataka Allahu daral akhirata wala tansa nasibaka minad dunya wa ahsin kama ahsana Allah. In tó ní fi wálì kìyàmá, má gbàgbé ìpín tí ẹ náà lé ayé, ìpín rẹ̀ nílé ayé yìí. Àwọn àfáà kan tú sí kẹ́gbọ́n ibi tí Ibn Abbas, ó náà ní alkafan, gbogbo tó wùpọ̀ ná ò lè jó dídí màálù kátá. Èyí lè lówó lówó sí kí wọ́n gbé odidi màálù pé ẹ bá mi roast ẹ̀ bẹ́yẹn, ẹ má ṣà ìyẹ̀gùn ní gbádùn ẹ̀. Ó ní pé ìwọ̀nba aṣọ tó wọ̀, ó náà ní owó tó mú bẹ́ẹ̀, ìwọ̀nba ilé tó gbé, bó bá kọ́lé gẹ́rẹ́rẹ́, yàrá kan náà ló padà sùn bẹ́ẹ̀. Tí yàrá yẹn bá ní bẹ́ẹ̀dì tó ṣe gan, gbogbo ìtókù kí ẹ̀yìn kó lè bá bá ọ ni. Wọ́n lè sọ pé ìgbésí ayé tó ń gbé dáa, kí ẹnu rí kó lè bá sọ dáadáa nípa rẹ̀, kó lè bá gbogbo tó kù nù. Gbogbo in tó sùn níbẹ̀ kò jù kan kékeré báyìí lọ. In tó lò níbẹ̀, àmọ́ owó ó lè jẹ́ kí yẹn dọ̀tọ̀ Ọlọ́run, ó sì lè jẹ́ yẹn ọdọ̀ rẹ̀ Ọlọ́run. Ọlọ́run bá ní innal insana idha mabtalahu rabbuhu fa akramahu wa na'amahu fa yaqulu rabbi akraman. Fa amma al-insanu idha mabtalahu faqadara alayhi rizqahu fa yaqulu rabbi. Eléyìí ni mo fẹ́ sọ tó wà ní Suratu Alaq. Innal insana la yatgha an ra'ahu istaghna. Ọlọ́run ni ọmọ nìyàn yóò padà walau basata Allahu rizqa. Ọlọ́run tó wáyé pé àwọn Ọlọ́run tá bá tú pẹpẹ ọ̀rẹ́ lẹ̀ fún ọmọ nìyàn ni labagha fil ard, wọ́n sì ṣe wọ́n mọ̀ wà bú lórílẹ̀. Wallahi tí owó bá ń bẹ lọ́wọ́ èèyàn, tí èèyàn bá bẹ̀rù Ọlọ́run, èèyàn tẹ àwọn èèyàn mọ́lẹ̀, èèyàn tẹ àwọn èèyàn mọ́lẹ̀. Èèyàn kàn máa wo bí owó ṣe wà ní ọwọ́ ohun tó yóò máa wo ẹni tí ń bá sọ̀rọ̀ pé ó lè máa rí pé mo lè pàkádà rẹ̀ dà. Wọ́n ní kan wà náà àwọn olóṣèlú tó máa ń pè ní Lailatul Qadri. Olóṣèlú ẹni ẹmọ́ ọmọnìyàn, wọ́n ní Lailatul Qadri náà máa ń pè sẹ́ẹ̀mọ́ ní tàbí ń pè ní Lailatul Qadri? Wọ́n ní téèyàn bá ilé pàdé rẹ̀ lẹ́ẹ̀kan tó wá sọ bùkátà rẹ̀ fún, kádàrá rẹ̀ ti yí padà. Ìjọba ẹgbẹ́ ká ló lòsì ní tẹ́lẹ̀, ó ti kiri, ó ti dọlọ́rọ̀. Wọ́n máa ń pè ẹni náà ní Lailatul Qadri. Kí ni tí ń fa? Torí pé owó. Irú ẹni bẹ́ẹ̀, olówó tí ò bá kí ń ṣe zìnà, olówó tí ì ṣe zìnà, olówó tí ì tẹ̀yàn mọ́lẹ̀, ha, ìmọ̀ni ńláńlá lónìí.
Because tẹ́ bá ń sọ̀rọ̀ lásán, tẹ́ bá ń discuss, yóò máa hàn nínú ọ̀rọ̀ rẹ̀ pé èmi ni mo lówó, sùn tó wò ní. In essence ni pé àṣé ẹn tí ò lówó ó lè sọ ìdọ̀tọ̀ Ọlọ́run pẹ̀lú ẹ̀rí tá mú wáyé. Ẹn tó tó lówó náà ó lè sọ ìdọ̀tọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká wá analyze àwa tá lówó ní ìsìn jẹ́ tèmọ̀ bí tá àìlówó tí máa ń kó bá wa. Ó máa ń kó bá wa níbi ìtànpé ní asọ́bùrù, sùúrù, sùúrù ṣíṣe. Àwa ní ìsìn, àwa ò gbọ́dọ̀ lọ ká máa fi gagbága pẹ̀lú àwọn olówó. Ká ní à ní ìsìn o, àwòrán wa títí, àwọn náà wá wo àwọn olówó, irú sẹ̀mí tí wọ́n ń gbé, àwọn náà wá sọ pé àwọn náà fẹ́ mọ̀ gbé táàsì ní irú ọ̀nà tí wọ́n ní. Àwọn ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ tádánwò bá dé, tọ́rọ̀ hospital bá ṣẹlẹ̀ ní ìsìn, Ọlọ́run kò ṣọ́ wa ń bẹ̀. Olówó lè sọ pé a ṣàlè gbé lọ sí Spain. Ibo ni wọ́n gbé lọ? Jalala. Orí fífọ́ lásán. Ẹnìkan wà nígbà tó wà kébí tí ìrántí gan bí i secondary school ní àbí university tí ìrántí gan. Tẹ́gbẹ́ tí ó bá lo paracetamol, mo fẹ́ rántí ẹni ẹ̀gẹ́ lè rántí bí mo ti pàdé rẹ̀. Tí ó bá lo paracetamol yóò rẹ̀, paracetamol yóò UK náà ti kó wà ó. Kí ni paracetamol UK ọ̀gbẹ́? Kí wọ́n ní ìtumọ̀ rẹ̀? Ìtumọ̀ rẹ̀ ni pé tọ́lọ́run bá kẹ́yìn dé level kan, tí èèyàn bá lo paracetamol lásán, oògùn tẹ́lòmíì ń lò, wallahi àwọn èèyàn kan wà tọ́lọ́run bá kẹ́ débẹ̀, kì í ṣàbúrò. Ó ní mi ò trust Nigerian system. Yóò wá lo paracetamol lásán, ti ra gbogbo ẹ̀ dání láti UK fáwọn ọmọ rẹ̀. Ó ra paracetamol ní US, ó ra aspirin, ó ra protein, ó ra vitamin C, vitamin C fa àti US. Ẹ wá bọ̀ wo àwọn táwọn náà lówó, táwọn náà bá rí pé wọ́n fẹ́ lo vitamin C, wọ́n ní vitamin C US àti vitamin C Biowaj, àbí èwo ló wà mẹ́rin, èwo ló wà lásàdàm, Yídí Road, àbí vitamin C 2E, wọ́n náà ọkọ́ ní ọkọ́ bá ń gbá 2E sẹ́gbẹ̀ẹ́ náà, bá ń gbé vitamin C Texas, àbí Illinois, àbí Washington, torí yóò jọ àwa náà lójú. So owó ní jẹ́ kí yẹn ṣe bẹ́ẹ̀, owó lè kò sí problem. Àmọ́ ẹni tọ́lọ́run bá òfin nírò kápá bẹ́ẹ̀, ṣé bí wọ́n ṣe gbélé ayé nìyẹn? Ẹ wo ìgbà tánàbí sallallahu alaihi wasallam pé àwọn èèyàn sí Islam, Ànábì ò lówó, but Nàbí Sulaiman lówó. Ẹ wo bóun ṣe pé Balkis, ó ń command Balkis, máa pé Balkis jẹ́ ọlọ́lá, ó tún command ẹni pé bọ́ sí bíbá tẹ́ẹ̀bá wá ìgbà tó tó fẹ́ bọ̀ ránṣẹ́ sí oníṣẹ́ ìmìlẹ̀ fi rẹ́bọ̀ báyìí ránṣẹ́ sí. Aha! Sulaiman, Anábì Muhammad sallallahu alaihi wasallam, Anábì orí Shu'aib kò lówó, ọ̀gọ̀rọ̀ Anábì Ọlọ́run bá olówó, Dáúd lówó, Ọlọ́run fún ní agbára lórílẹ̀, ó sì lówó. Suleiman ní àtàwọn míì náà. Ṣé style kan náà ni dáwà wọn? Bó tẹ́ pé bí kan náà ni wọ́n pèpè sí, style ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Anábì ní ẹbí alayhi salatu wassalam, àmọ́ kò sówó. Àwọn míì nínú àwọn anábì bẹ́ẹ̀ náà ni àwọn táwọn ajá àfà tó ti kọjá lọ. Sufyan ath-Thawri rahimahullah, wọ́n yìí sólówó. Abdullahi ibn Mubarak olówó làwọn. Ẹ wo bí tí Abdullahi ibn Mubarak náà wọ́n tí wọ́n sí. Abdullahi ibn Mubarak bẹ̀rẹ̀ sí finance àwọn àfà táwọn olówó. Ó ní payroll fún wọn, ó bẹ̀rẹ̀ sí fún wọn nípa ìkẹgbẹ́ báyìí, ẹni báyìí. So débi pé ọkàn tí wọ́n tún balẹ̀ pé àwa ní Abdullahi ibn Mubarak táwọn èèyàn fi ní rí wá fí. Pọ̀ṣẹ́rú dáwà kan náà lọ́wọ́ àti Sufyan Thawri ṣe. Sufyan Thawri tó yẹ pé ilé ọmọ kéwù rẹ̀ ló kú sí, rahimahullah. Ṣùgbọ́n Sufyan Thawri wọn ló ẹwà bá wọn ṣe wà lìjẹ́ náà, wọ́n wá ní kó wá jẹ mufti gbogbo ìlú pátá ní Kúfà. Ó wá sálọ, wọ́n lóun jẹ. Wọ́n ní a ó mọ̀ gba owó ní ọ̀rẹ́ à owó yẹn gẹ́ mọ́ sá fún, inni akhafu ma'ruf al-amir. Kó jẹ́ pé tán bá ti fún mi ní nǹkan ìní lè ṣe òdodo mọ́. Òwú ní ìjẹ́ Báwọn ṣe gbélé ayé wọn ni. Uthman bin Affan radiyallahu anhu, nínú àwọn sáábé, Uthman tó bá lo handkerchief, ó lè mọ́ mọ́ mọ́. Ìdí pé mo kàn ní handkerchief wọn fi ṣàpèjúwe, wọ́n rìpọ́ọ̀tì bẹ́ẹ̀ ni pé ó ní mìndí tó yẹ pé tó bá fi nu ojú àbò fi nu ó lè ju ẹ̀. Olówó ni Uthman. Uthman fún Islam ní one point something billion ló fi kọ́ kànga, ló fi ra kànga fún Islam. Billion. Ó fún ànábì ní 980 million lẹ́ẹ̀mẹ́ta. Ràkúnmí 100. Ànábì sọ pé sallallahu alaihi wasallam, man jahaza, kí tó ṣe pé fún ogun ànábì gẹ́gẹ́ particularly o, ó fi prepare àwọn ọmọ ogun tí wọ́n lọ fún ogun Tabuk ni o, tá ń pè ní Ghazwatul Usra. Ó wá ní ànábì ní ẹni tó bá prepare wa lógun yìí, tá fi rí nǹkan gùn lọ, tá fi lọ dáadáa, falahul janna. Ó wà níbi tánàbí ti ń sọ̀rọ̀, ó ní alayya mi'atu ibil, máa donate 100 ràkúnmí, that's 900 something million naira. Bá nàbí ṣe gbọ́ báyìí, ànábì ò tún dákẹ́, ànábì tún sọ lọ pé bóyá lèmi ó tún rí sí, ó tún ní alayya mi'atu ibil. In tó ń sọ ẹ̀ sábúdà rẹ̀ lè sọ bẹ́ẹ̀. Tó lè sọ pé alayya mi'atu ibil, ó lè sọ. Ànábì tún sọ̀rọ̀ lọ, ó tún ní alayya mi'atu, ẹ̀ẹ̀mẹ́ta lórí ìjókòó kan. Kẹ́kàn wà ní mọ́sálásí báyìí, láti ẹ̀ká ní à afẹ́ renovate masjid, ẹni tó bá lè fún wa ní kíní kan tán lè lò lá need, kálá need bí 400 million. Mo kẹfí sàwé ìjúwe ni o. Ana 400 million. Kẹ́nìkan ní, "Ustaz, máa fún 50 million." Bó ṣe lè wù ká fẹ́ràn ustaz tó, gbogbo ọ̀rọ̀ wo ilé ìmọ̀ pa ìrọ̀ wọn ni. Ìmọ̀ àfi kọ́bọ̀ 50 million naira. Ní àwọn òwe báyìí ká. Kí ustaz wọn sọ lọ wípé wọ́n mọ́ jẹ́ àhásà, ẹni tó bá ṣe báyìí, Ọlọ́run san lẹ́san, Ọlọ́run sọ pé anfiqu fi sabilillah, alladhina yunfiquna amwalahum fi sabilillah thumma la yutbi'una. Asan káyà sọ́dákọ̀, ó ní ó dà pé ustaz ńlá gùn jù. Máa tún fún yín lánàá 50. Ẹ̀ẹ́rì tí àwọn brọ́dá, ẹ̀ tó bá jókòó lẹ́gbẹ̀ẹ́ ni ọ̀rọ̀ ògbé, àṣé mo jókòó dáadáa, àṣé mo rẹ́ ni eré bá jókòó. Ìmọ̀ bí ó yé wa. Ká tó sọ̀rọ̀ lọ, kó tún pé another 50, 150 lórí ìjókòó kan tẹ́ wá 400. Ah, nǹkan ti ṣe. 400, 150. Bí Usman ṣe lórí ayé rẹ̀ ní ọ̀rọ̀ yìí. Lẹ́yìn ìgbà yẹn tán, ó wá lọ bá Nábì nínú ilé. Ó wá gbé owó sínú súrà. Ó wá tú, kò gbé sínú, nígbà tí yẹn sọ pé yẹn kó pásù meat tí yẹn kó lẹ̀ báyìí. Ó wá tú kó ń bẹ̀ fún Ànábì sallallahu alaihi wasallam. Ànábì wá kọwọ́ bọ owó báyìí pé, "Ah, Ibrahim, stop it." Ó wá ní, "Ma darra Uthmana ma fa'ala ba'da al-yawm." Ẹ dákun, kí lè oṣù tí ò ní wà àlùjánnà? Owó ni Uthman fi ra tiẹ̀ bẹ́yìn àbí? But Abu Darda, ṣówó ló fi ra tiẹ̀? Sọ́bọ̀, sùúrù ló fi ra tiẹ̀. Abu Dharr al-Ghifari, sùúrù ló fi ra tiẹ̀. Salman al-Farisi, sùúrù ni wọ́n fi ra tiwọn. Abu Hurairah radiyallahu anhu, sùúrù ló fi ra tiẹ̀. Abdullah bin Mas'ud, sùúrù. Ẹ wá máa wo nǹkan. Àwọn sàhábà mí náà wà tí wọ́n lówó bí Abdullah ibn, bí Abdurrahman bin Auf. Ó sì jẹ́ wípé àwọn táwọn ò lówó tó wọn, wọ́n gba ráǹkì jù wọ́n lọ. Láti ṣó pé kìí ṣowó nìkan o, ó nídìí iṣẹ́ náà o, ó nídìí ìgbàgbọ́ lẹ́yìn owó náà, ìná owó ìbẹ̀rù pé Ọlọ́run gbà á lọ́wọ́ mi, ó nídìí yẹn náà. Alladhina yutuna ma ataw wa qulubuhum wajilatun. Ọlọ́run ní àwọn tó jẹ́ pé nínú nǹkan tí Ọlọ́run bá fún wọn, wọ́n ná ń bẹ̀, wa qulubuhum wajila, ẹ̀rù sì ń bá wọn pé ṣé Ọlọ́run bá gbà. So ó nídìí yẹn náà, because Abubakar Siddiq lówó, ṣùgbọ́n Abubakar ní nǹkan tó ju àwọn yòókù lọ ló fi jẹ́ number one ní gbogbo àwọn sàábé. Kò sí ẹni tó dàbí Abubakar Siddiq. Torí ẹ̀, bàbá tó wà ní Agége tí wọ́n ń bú Abubakar Siddiq, ẹ ti rí pé wọ́n ti ṣe àṣìṣe. Àṣìṣe tó lágbára ni wọ́n ṣe. Àṣìṣe tó dà tó yẹ pé ó lè ba Ìsìlámù èèyàn jẹ́. Tẹ́ bá ń gbọ́ man aada li waliyan, àwọn Abubakar ni wọ́n bá wí.
Man aada li waliyan, ẹ tó bá mú ọ̀rẹ́ mi ní ọ̀tá, wọ́n ní ta ni wọ́n bá wí lẹ́yìn àwọn ànábì Ọlọ́run? Àwọn Abubakar. Tí ò bá ti sá Abubakar bẹ́ẹ̀, kò lè sí Ahmada Tijani, kò lè sí bẹ́ẹ̀. Ahmada Tijani ò tiẹ̀ lè sí bẹ́ẹ̀ torí wípé òun à ń kẹ́fìn rọ́ sí. Kí ló ń láǹsí? À ń kẹ́fìn rọ́. Òpùrọ́ lẹ́ni, òpùrọ́ wọn ní ẹni tó lóun rán nàbí yakọ́vọ̀ tán in kana qad qala ma nusiba ilayhi, á òpùrọ́ lẹ́ni. Al-aqrab ní pé ẹni yẹn ń pa irọ́. Ẹni wá sì jẹ́ òpùrọ́ tó purọ́ dé lẹ́wù yẹn, kò lè jẹ́ wòlíì bá wọn. Tí wàá jẹ́ wòlíì, ráǹkì pé ẹ̀ka jẹ́ mùsùlùmí ni ó kù. Ibrahim Niass tí wọ́n ní ó fẹ́yàwó, ó ní obìnrin 75, tó yẹ pé papọ̀ ni, kò lè jẹ́ wòlíì. Àwọn wòlíì ṣe sìná, obìnrin mẹ́rin péré ló tọ́ sí wọn. Tó yẹ pé ní ìsìn ó fẹ́ kan, ó wá kọ̀, ó tún wá fẹ́ mi, but at the time kò ní ju mẹ́rin lọ, á ní àkùsí wàhálà. Wàhálà díẹ̀ wà náà, but kò tiẹ̀ tún wá kò lágbára tó ká sọ pé ẹ pè yẹn wòlíì, ẹ̀ ń gbé fọ́tò rẹ̀ káàkiri, ó sì fẹ́ obìnrin 75 lẹ́ẹ̀kan papọ̀. Ẹ dákun, bí ẹ̀rọ fẹ́ máa tó wòlíì bẹ́ẹ̀ gan, ó tó bá ẹ̀yẹ kọ́kọ́ súnmọ́ ẹ̀yìn lẹ́yìn kọ́kọ́ lè jẹ́ ẹ̀ ń tú sókòtò sí obìnrin 75. Ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ mi báyìí. 75, ẹ̀ lè jẹ́ wòlíì láíláí. Tẹ́bà jẹ́ wòlíì, ránkì pé ẹ̀kàn jẹ́ mùsùlùmí ní ó kú, because it's a continuous action. Tó bá jẹ́ pé bí wọ́n ṣe sọ yẹn náà lórí o, mi ò rí wọn gbà tí wọ́n wà láyé o. Àṣì àwọn obìnrin yẹn gbọ́n gbá pé lóòótọ́ ni wọ́n ní wọ́n fẹ́yàwó, ìṣẹ́yàwó ìsọkúsọ ni pé wọ́n lóbìn 75 papọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ̀rí pé Ọlọ́run fi súnà ṣàánú wa. Tó yẹ kí àtúmọ̀ lẹ fọ́tò ẹnìkan kan mọ́ lé bàbá yẹn, ẹ tó lẹ fọ́tò rẹ̀ mọ́ lé yìí, ìyàwó 75 láì sáwó lọ́wọ́ àṣàkúlà àbọ̀wẹ́wà olówó gẹ́ni láì ṣe àwọn onínú ìyàwó bá wọn 75 at the time, ìsinà ni. Ẹni náà ti kó sínú ọ̀rọ̀ Ọlọ́run tó sọ pé tọ́lọ́wọ́n bàbá dẹ́dà sọ wípé la taqrabu zina innahu kanat fahishata wa sa'a sabila. Ó wí pé ẹni náà ti rìn ìrìn sa'a sabila, àfi tó bá túbá lọ lọ́rọ̀ lọ. Báyìí kó wá túbá kó tó kú ẹ̀hìn á máa gbà ẹ̀mọ́ tẹ̀lé lànà ní 75 o. Yìí ṣe mọ̀nà ìsìnà ni. Ọlọ́run má jẹ́ ká ṣìnà. Ọlọ́run má fàdánwò yẹn kan wá náà. So ẹwà wo ó nípa àwọn Abubakar ní Siddiq radiyallahu anhu, wọ́n ní di kìí ṣe owó nìkan ni wọ́n fi jẹ́ ẹniwájú. Àwọn náà náwó, àmọ́ kìí ṣe owó nìkan ló sọ wọ́n dẹniwájú. Kí ló tó sọ wọ́n dẹniwájú? Sùúrù, ìfọkàntẹ̀, ìfọkànsí ìjọsìn, ó tó sọ wọ́n dẹniwájú. So àwa sọ níbẹ̀ yìí pé owó téèyàn bá ní kò sọ̀yàn di ọmọ àlùjánnà. Téèyàn bá sì bá ibẹ̀ láti wá ka hadithu fuqara'ul muhajirin hal tadruna awwala man yadkhulul janna, gẹ́gẹ́ ṣe wà ní Musnad Imam Ahmad. Qalu Allahu wa rasuluhu a'lam. Qala fuqara'ul muhajirin alladhina yuttaqa bihimul makarih wa yamutu ahaduhum wa hajatuhu fi sadrihi la yastati'u laha qada'an. Wọ́n lá Nabi sallallahu alaihi wasallam nínú hadithi Al-Sheikh al-Imam Muhammad Nasiruddin al-Albani rahimahullah, wọ́n sọ haha hadithi tó túnmọ̀ sí pé hadithi tó fẹsẹ̀ rinlẹ̀ ní alákọ̀ọ́lù Sheikh al-Albani rahimahullah. Ó tọ́ka sí pé tá a bá rẹni tó jìyà láyé lórí nǹkan tí ò wá jẹ́ ọrọ̀ ọbẹ̀, ó sì ń ṣe kó ní ráǹkì lọ́dọ̀ Ọlọ́run. Tí ìbá ṣe sùúrù gan lórí àdánwò tọ́lọ́run fi kàn èyàn sì àbẹ́ tó ní ọrọ̀ tó wà dúpẹ́ gan, tí àwọn méjèèjì ọpẹ́ àti sùúrù bá ṣe déédé, onísùúrù ìdá ó súnmọ́ kó bá jù ọlọ́pẹ́ lọ, torí pé sùúrù ò rọrùn tó ọpẹ́. So yọ ọ̀rọ̀ wájú yẹn ni wọ́n ti máa ń kọ̀ dámà As-sabirun lórí àwọn gíní o, ash-shakirun. Pé ah, in tó fi lè wà nínú condition ẹ jẹ́ káwa náà wò, ìwọ lówó, ó kọ́lé, ó wọ́n dúpẹ́, wọ́n gbogbo ó sá dúpẹ́, wọ́n rẹ̀ tó fẹ́ gbélé rẹ̀, ó lè gbélé fún lọ́fẹ̀ẹ́, ó sì dúpẹ́ fọ́lọ́run. Ẹnìkan òun struggle kó tó sanwó lé, òun náà wá ṣe sùúrù, kò jàmbá, kò torí ẹ̀ lọ mú nǹkan ní nǹkan mọ́ tiẹ̀. Gbogbo sùúrù tẹ wọ́n náà dúpẹ́, ó rí pé ìnira kún tẹ́lẹ̀ ìṣó òun tí ẹ ó ṣe ń ṣe ó ní tẹ̀síwájú lọ́dọ̀ Ọlọ́run jẹ́lẹ̀ ìlọ. Ulaika a'zamu darajatan inda Allah. So wọ́n fi hadisi establish. Wọ́n fi Jami Tirmidhi min hadithi Jabir ibn Abdullahi radiyallahu anhuma an an-nabiy sallallahu alaihi wasallam qala yadkhulu fuqara'u ummati al-jannata qabla al-aghniya'i bi 40 kharifa. Sí hadisi ilé correct? Wọ́n ní anábì sallallahu alaihi wasallam ní hadisi yìí pé àwọn aláìní ìjọ yìí o, wọ́n wà àlìjẹ́nà nínú àwọn Muhajirun, wọ́n wà àlìjẹ́nà ṣáájú kí àwọn ọlọ́rọ̀ wọn tó ní. Bóyá ká compare kawnuhum muhajiri, torí pé wọ́n jẹ́ muhajir, àwọn ní ẹ̀san tó tóbi lọ́dọ̀ Ọlọ́run ọba tẹ́lẹ̀, rahmatullahi alayhim. Fahadha alhadithu, alimami Ibn Qayyim tẹ̀síwájú, ẹ̀rí àdísì tá kàyé o, wa amthaluhu sahihun sarihun fi sabqi fuqara'i sahabati ila aljanna li agnaihim. Ó fojú hàn, ó fẹsẹ̀ rinlẹ̀ pé àwọn aláìní láàrin àwọn sàábé wọ́n ó kọ́kọ́ wà aljanna ṣáájú àwọn tó ní. Wa hum fi sabqi mutafawituna, níbi fi sabaq, níbi sísáájú wọn yẹn, gbígbáwájú wọn, wọ́n tún jura wọn lọ́nbẹ̀. Faminhum man yasbiqu bi khamsimi'ati amin, in bẹ̀rẹ̀ wọn tó yẹ pé 500 years tó bá ti wà aljanna ní ẹlòmí ò tó wà aljanna. Wa minhum man yasbiqu bi arba'ina aman, ìsìn bẹ̀rẹ̀ wọn tó yẹ pé lẹ́yìn 40 ọdún lẹ́lòmí ò tó wọ́dún. Ẹ jẹ́ ká mọ̀ náà bá ṣe jókòó yìí o, àlìjẹ́nà wa á ṣàjọra wa àlìjẹ́nà. Bá ṣe jókòó yìí, a ṣáájú ara wa àlìjẹ́nà. Táwa ló lè sọ pé nǹkan báyìí ní ó mú yàn tètè wà àlìjẹ́nà àbí tí ó jẹ́ kí yàn pẹ́, mo fẹ́ kẹ́nìkan tọ́ka sí. Àwọn náà gbà pàṣàjọ ara wa àlìjẹ́nà sọ bóyá. Ìṣirò ẹni kálukú pé à ẹni yíò yóò ṣe ìṣirò. Ó tọ́ ni, ó tọ́ ni pé ẹni tó gbé báàgì kan dé bọ́dà àti ẹni tó gbé tírélà márùn-ún sí ìṣirò kan náà wọ́n ṣe báyìí? Àwọn tó jẹ́ pé láyé ó di president kó tó kú, ẹ̀ mádùú ìṣirò tí ó ṣe. President yóò kọ́ ṣe èmi bí mo ṣe wà nígbà yìí, president wa yóò ṣe ìṣirò lémi lérí. Tí mi náà bá ní ìpè nínú natural àwọn national resources, wọ́n sì lémi náà ní pẹ̀lú pé ọmọ Nàìjíríà ni sáà àbí ìbòlẹ̀ fẹ́ tì mí sí, ọmọ Nàìjíríà ní mí, àbí àdúgbẹ́ fún Allah. So tó wá ní ìsẹ́ o, wọ́n ní wọ́n wọ epo mi ní òfin mi lépo orí 160 1 kìíní 1003 kìíní kan lèmi náà ra mọ́ra láàárọ̀ 1003 kìíní kan. Òògùn epo mímí wọ́n ní wọ́n ti fún ẹ níbi subsidy, ẹ ti yọ, kò sí problem. Tí ẹ̀ bá sáà tí ẹ̀ bá sáà ti sí lọ́wọ́ ẹnì kankan, tí Allah bá bí gbogbo àwọn tí ó jẹ́ aṣáájú pé owó Abu Khadija ńkọ́, ó ní àá wà lọ́wọ́ CBN, ìpín tèmi tán ní ìbẹ̀ lọ́wọ́ CBN gbá kí tó wà kó fún mi ká tó kú láyé kí fi lọ múra, kí tó wá kó síbẹ̀ yìí, ó sí bíbá fún mi náà kí máa kó lọ. Ó ní ara àwọn bá mi kó pamọ́ díjọ́ tó máa nídìí ẹni mo ti nídìí ẹ̀ báyìí bàbá. Almuhim, gbogbo àwọn olórí yẹn wọ́n ṣe sọ̀rọ̀ lórí ẹnì kọ̀ọ̀kan. Ṣé ó wà lè jọ àwa tó yẹ pé bóyá polybag lẹ́nu mímí gbé sẹ́lẹ̀ lọ́lọ́ kìí ṣe iṣẹ́ eré o, mo mean àwọn nǹkan tí ó sì ṣe lórí. But ẹn tó lówó tó ṣe dáadáa débi pé Ọlọ́run ní ká má ṣe ìṣirò tiẹ̀ náà pé Ẹ̀wọ̀n pàdé sọ pé man husiba fil hisabi udhib. Wọ́n ní wọ́n ṣe sí tí ẹ̀ náà, ó náà ti bọ́ bẹ́yìn náà ṣe bọ́ nìyẹn, bí wọ́n náà ṣe bọ́ lóun náà bọ́. Wọ́n ṣe sí tí ẹ̀ náà, innama hiya ardun. Wọ́n kàn ní ẹwọ ọ̀dá mọ́wùlẹ̀ ṣe sí wọn bá ti ẹ̀rọ. Bọ̀ Ibn Qayyim yọ́ ní pé a ṣàjọra wa wà lìjẹ́nà. Wala yaqdahu dhalika fi manzilati al-mutaakhirin. Wípé nìkan pẹ́ wà àlìjẹ́nà kò tó kò pa bùkù bá wọn ẹnìkan pẹ́ kó tó wà àlìjẹ́nà kìí ṣe problem, according to al-Imam Ibn al-Qayyim rahimahullah. La yaqdahu dhalika fi manzilati al-mutaakhirin. Ẹn tó bá pẹ́ wà àlìjẹ́nà kò mí wípé pípẹ́ rẹ̀ ó ti jẹ́ aburú. Ẹ jẹ́ ká tún gbọ́ ẹ̀yìn náà báwọn pé máa ń lágbẹ́jọ́ pẹ́ wà àlìjẹ́nà, ó lè má jẹ́ aburú fún. Fi dukhuli fa innahum qad yakunu arfa'a manzilata. Ó lè jẹ́ pé gbà tó bá wọ àlìjẹ́nà tán, ibi tí wọ́n wọ̀ kọ́ ni ó wọ̀. Ó lè jẹ́ pé ẹni tó bá fi tírélà kó ẹrù wọ kọ́ńtírì tó wá ń pẹ́ bọ́dà pé ó yóò sanwó kíní lè yóò ṣe kíní kankankan, tó bá clear rẹ̀ tán, ó lè tún gbà wọn ṣiṣẹ́ o. So ìdí nìyẹn gbà mí tẹ́ bá ráwọn ẹni rí tó bá jà fún àwọn ipò ńláńlá, táwọn bá fi lè ṣe dáadáa ń bẹ̀, in multiple Lagrange multiplier ni wọ́n fi multiply iṣẹ́ àwọn. Ìyá iṣẹ́ rí rẹ̀ pọ̀. Ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ kan. Ẹni tí ó jẹ olórí, ó wá kọ́ mọ́sálásí, bóyá ní ìsìn ó kàn discover pé àwọn kèfèrí yìí wọ́n lè padà mọ́ gbalẹ̀ o. Láti school gate, ó wá sanwó fún gbogbo àwọn tó ní ilé lójú títì. Ẹwọ tẹ́ni yóò san gbẹ́torí pé jẹ gọ́ọ̀nà, ó ní kápá yóò ṣe báyìí. Wọ́n ní ìjọba máa pay off owó ara tiẹ̀ gangan. Ó wá fẹ́ra rẹ̀ ojú títì, ó wá ń kọ́ mọ́sálásí at distance, ó wá tó sójú títì yẹn tó fi dé láti dé Tanke Junction dé Challenge. Ó wá gba àwọn àfáà súnnà tí wọ́n yìí sì sálásì jù, ó wá gbà wọn síbẹ̀. Àwọn ẹ̀ wá ń kọ́ súnnà lọ. Ẹ dákun, tí wọ́n ń ṣèṣirò tó wá ní ó ṣàṣìṣe, tó bá kó iṣẹ́ àwọn olóore ìdé náà, ìtọ́lọ́wọ́ bá sọ ní pé innal hasanat, ọ̀sẹ̀ tó háyà yẹn bí báyìí, innal hasanat yudhibna sayyi'at. Tó bá kó àwọn ẹni lóore dé, gbogbo tẹ́bá sọ pé ṣàṣìṣe gan, ó lè wá yàní insignificant. Yà kò tí ẹ pàtó iṣẹ́ olóore rẹ̀ pọ̀ gan jiddan. So wọ́n ní fi dukhuli fa innahum qad yakununa arfa'a manzilatan mimman sabaqahum ila ad-dukhuli wa in ta'akhkharu ba'dahum lil hisab. Kódà kọjá pé níbi ìṣirò ni wọ́n ti pẹ́. Fa inna al-imama al-adila yuqafu lil hisabi wa yasbiquhu man lam yali shay'a. Ẹn tó jẹ́ imam tó sì jẹ́ onídédé, àfisàjá ó jẹ́ onídédé, ó lè pẹ́ kó tó wà àlìjẹ́nà, but ẹn tó wọ́n ní problem sọ pé èmi ò ní problem tèmi, ẹjí mi tètè wà àlìjẹ́nà, ó tètè wà àlìjẹ́nà. Àmọ́ tó bá parí ìṣirò tiẹ̀ tó ń bá wá dé, ìmáàmù náà ní ó tún jẹ́, ó sáṣe dáadáa ń bẹ̀, ìmáàmù náà ní ó tún jẹ́ aṣáájú náà lọ́wọ́ tó fi iṣẹ́ olórí rẹ̀ ti tàn káàkiri. Wa yasbiqu ma lam yali shay'an min umuri muslimin. Ẹn tí ò ní test pé torí ẹ̀ ló fi jẹ́ pé àwọn tó bá jẹ́ olórí, a gbọ́dọ̀ máa fún wọn excuse, a gbọ́dọ̀ máa fún wọn excuse, torí pé nǹkan tí wọ́n go through ó pọ̀. Ẹni tó bá dẹ̀ ti darí nǹkan yóò mọ pressure tó wà ń bẹ̀. Ẹni tó ní àwọn méjì gan mọ̀ ká tó wá sọ pé à ń darí àwọn èèyàn tó pọ̀. Ọmọ ènìyàn ló ṣòro darí jù. Yes, ah, try ìyàwó méjì lásán, ó mọ̀ tí wọ́n sọ, wọ́n lè dérí rẹ̀ rú. Nǹkan ọ̀tọ̀ ní kóòdù tẹ́nìkan ó tẹ̀ síbẹ̀.
Tó tí ń bá code yẹn rán, àbí? Tó bá dọ́dọ̀ ẹni kejì, yóò delete yẹn. Ó kàn ní pé èyí ẹ̀ mọ̀ ti fúyẹ́, wọ́n ti delete. Òun náà tún install app kan síbẹ̀ tó náà tún máa take care gbogbo log nǹkan kan, log file, gbogbo everything ní ìbọ̀kó. Lẹ́yìn ìgbà tó bá ṣe yẹn tán, tó bá tó padà, ilé náà tó pé ó app yìí yóò tún fún fi antivirus sí tí ó wọ̀ fọ́ yẹn, èyí yóò máa lọ. So ní Ọlọ́run kan ní wàá ṣàánú ẹjọ́ tó bá ní good network. Ìwò tó mọ̀ ara rẹ̀ ó tó lọ fẹ́ ṣe thalitha. Òun náà tún ti ní format tiẹ̀ pé ó dà pé Android ní eré àfà yìí, pé òun máa yọ the OS tó fẹ́ yọ tiẹ̀, yóò wá fi kí ni fi sí iOS ní fi sí ó ti ẹ̀dá tí ó bá fi Linux sí. Àbótí ẹ̀dá padà sáyé Symbian, wọ́n a máa sọ̀rọ̀ wọ́n ni wọ́n ti reverse ọpọlọ rẹ̀. So tí yẹn bá wà láàrin pé ẹ ní ìyàwó tó jẹ́ ọ̀ká lọ lásán, bàbá ńlá ìyáláyà kọ́lọ̀n kúnyàn níbi làákàyè, kátó sọ pé èèyàn jó lórí, èèyàn jó lórí local government, àbójó lórí state, àbójẹ́ president country, èèyàn wá rí country jẹ́ president ẹ̀, Nàìjíríà ló tún wá jẹ. Nàìjíríà tó yẹ pé àwa táwa ń bẹ̀ gan, àwa gan bẹ̀rù ara wa pé tí ẹ̀ bá rọmọ Nàìjíríà ní outside Nàìjíríà gan, yóò tó pé Nàìjíríà tó lè ṣúọ̀ pé ṣe bá ń sọ ìṣe orí bẹ́ẹ̀. Ìyẹn gan bẹ̀rù ara èèyàn bí àjọjọ́ ọmọ Nàìjíríà. Mo lọ ìlú kan, mo wá fẹ́ ra, èmi àti ọ̀rẹ́ mi kan wá wọ store kan, a fẹ́ ra nǹkan bẹ́ẹ̀. So ẹni yẹn wá ṣe bákanbákan sí wa. Kí ló dé àjà náà? Èmi náà rò pé bí wọ́n tó gbé àgbé yàrá wa dáadáa. But ọ̀rẹ́ mi gbọ́ èdè wọn dáadáa. Àyàn ń sọ èdè sí wa ní à. Ó lọ tá ń sọ Yorùbá wa ní Yorùbá lòun náà. Sàlámù alaykum, Mùsùlùmí, Mùsùlùmí tó ní à. Mo yẹ ká máa jẹ́ orí kí ni mo yí ti àfàjọ náà rẹ̀. Ẹgbẹ́ ìyàwó ìyàwó, ẹ̀tún gbowó, ẹgbowó lọ́wọ́ èèyàn, ẹgbà kẹ́ tún lọ gbà ìyàwó rẹ̀, gbà ìyàwó rẹ̀ bó. Wọ́n gbowó lọ́wọ́ èèyàn, ó tún lọ gbà ìyàwó ẹ̀ pé ara wa fẹ́ ìsìn báwo. Kí la rí? Àwọn Nàìjíríà kan ti ṣó ẹ̀ ṣége. Nàìjíríà ló náà, wọ́n á dá sàlátù lẹ́ẹ̀bẹ̀. Ó lóun wá fún àfáà ní, àfáà fẹ́ lọ sí kìíní kan ní Kaula. Àwọn mólídù bídíà tó mọ́ sí yẹn. Àfáà fẹ́ lọ Kaula, ó wá fún àfáà ní bí equivalent bí 200,000 plus pé wọ́n fi support wòlíì. Wòlíì sátọ̀ náwó sí ìyàwó rẹ̀. Ìwà ni àfáà fẹ́ sún orí ibú. Ó sá padà yé ti gbogbo àwọn àfá ló bá kọ́ àná mọ̀ pé àwa ìṣẹ́rọ àfá àbá orí ṣòkòtò wa pé ṣé ṣòkòtò ti yẹn, ṣé ṣòkòtò rẹ̀ ẹ́ẹ̀mí tó tún kọ́kọ́ rí pé uniform tó wá yàtọ̀ sí tiẹ̀. Mo uniform ti wà iná kọ́kọ́ wò náà. Ọlọ́run tí jẹ́ kí uniform eléyìí bàjẹ́ dé level pé àwọn èèyàn ń ṣe bẹ́ẹ̀ nu eléyìí táwa wọ̀ yìí. Àwọn bá sọ̀rọ̀ ṣe change. Ìwọ́n ọmọ Nàìjíríà kan náà ló gbé. In fact, èyí tí ìkan náà bàbá wa sọ, Sheikh Abdulrazak Abdul Majid Alaro, hafidhahullah, ọlọ́mà ṣe dáadáa fún wọn, wọ́n jẹ́ kan pẹ̀lú dáadáa, tí wọ́n sọ nípa àwọn tí ó ń ṣe skit ní, wọ́n sọ̀rọ̀ kan bẹ̀ tó wà very sensitive. Àwọn ò rò pé country mi wà lágbàáyé tí ń ṣe bẹ́ẹ̀. Can you imagine? Nigerians tó sọ ẹ̀sìn di awẹ́wà dé Mọ́kà ló wà nábì tánàbí ṣe pé kánábì tó kú, gbogbo ẹ̀ tó bá dàdà kú dálẹ̀ ní ààyè tí mo fẹ́ sọ yìí, falayhi la'natullah wal malaika wan nasi ajma'in. Pé gbogbo ibi Ọlọ́run ọmọ bẹ́ni náà.
Gbogbo ìpè àwọn màláíkà, gbogbo ìpè tọ́mọ nìyẹn bá ń sẹ́ àyè yìí, ibi tó yẹ pé kan náà sábẹ́ ní òun ìkífẹ́ wọbẹ̀ ó nítorí pé téèyàn bá ro nǹkan gan, wọ́n tún lè kọ́ fún yàn lẹ́sẹ̀. Àwọn èèyàn wá ń lọ àgbà tá àti ń fi ọ̀rọ̀ owó ṣe owó Ọlọ́run wa lówó tá ti ń ṣe báyìí, mo ti kì í ẹ dá wà lálẹ́. Ẹnìkan lọ, ó ní òun kí ló pera rẹ̀ náà tásà ló padà lówó èèyàn tán ní ọmọ Nàìjíríà tó lọ sí Káàbà tí ń sọ pé kí ni fulus àtìgbà ẹlẹ́sìn pé ṣàdúrà lélẹ̀. Àwọn èèyàn ní ẹ̀wọ́ padà wá lówó yẹn, ẹ gbàgbé aspect yẹn, ẹ wo aspect pé that could be the ó lè jẹ́ òun ló ṣílẹ̀kùnlẹ̀ fáwọn kan báyìí. Àsọpọ̀ ní o, but téèyàn bá bẹ̀rù Ọlọ́run, téèyàn bá ti rí àwọn nǹkan báyìí lẹ́tì mọ́ wà sensitive pé à al-ma'ruf la yu'arraf, nítorí ti jẹ́ nǹkan táwọn èèyàn ti mọ̀ tẹ́lẹ̀, àì tún fi wá sọ pé a tún látún wá máa tẹpẹlẹ mọ́. Ẹ̀sìn kìí ṣe eré, kìí sì ṣe àwàdà. Lásìámọ̀ téèyàn bá tún jẹ́ àwọn sensitive areas tọ́nà wọn bá pè ní sha'airul Islam, ayé èèyàn lè bàjẹ́ pátápátá téèyàn bá fi ṣeré. Sha'airu dín èèyàn á dé Mọ́kà, Káàbà, Káàbà tẹ́pítẹ́ bá wọ bẹ̀ báyìí, yíyan ọkọ̀ dìde àbẹ́ ẹ̀yìn notice, ẹ̀ notice. Ó ní notice kí ni sí ìwọ̀n wọ̀ mí lójú ọ̀run? Orí yìí ọkọ̀ dìde dáì kan wá níbẹ̀ nìyẹn tó ti wá mú kámẹ́rà yẹn wá ń ṣe skit. Ọlọ́run má jẹ́ ká ná owó tí ó gbìyànwó wọná. Ọlọ́run má fi wá ṣẹ̀sín. Ọlọ́run jẹ́ àṣẹ tó yẹ kó ta bá ti ṣe ìbínú Ọlọ́run bá directly lèyàn kọ lẹ́tà sí. Ọlọ́run má ṣe fún wa. But it's like that. It is like that. Mi ò ka ìsìnkú rárá rárá. So ẹ jẹ́ ká wá dúpẹ́ fọ́lọ́run ba. Ẹlòmíín lọ, mo mọ èèyàn ní àdúgbò mi tí mo gbé ìgbà tí a kéré, ẹni tó lọ hajj tó ní àwọn níyàwó méjì, àwọn ìyàwó àwọn sì mọ̀ pé àwọn lọ hajj. Kò sí ẹni tó mọ̀. Ẹni yẹn sọ fún mi ní o, wọ́n máa ń lọ kó ọjà ní Germany. Ó sì gba Germany, ó sì dágbére Germany, ó lọ Germany yẹn lóòótọ́ o, ó sì gba Germany lọ sí hajj, ó sì parí sí hajj tán, ó sì tún wọ Germany padà, ó sì padà wá sí Nàìjíríà. So you wouldn't even notice pé ẹ mọ̀ pé hajj kan wà mọ̀ ẹ rí lára pé ara yìí tutù pọ̀. Ẹ mọ̀ bóyá ẹ mọ̀ notice àwọn tó bá lọ hajj, bí yóò lọ́nà yóò rẹ̀ tó lọ, ẹ sáà rí pé hadithu ahadin bi baytillah, ẹni yìí kò pẹ́ tó dé láti ilé Ọlọ́run. Àwọn ìyàwó ń fura lọ hajj, wọ́n láwọn fẹ́ rán ìyàwó àwọn kan ní hajj. Ẹni tí wọ́n sọ yìí kìí ṣe ará àdúgbò yìí o, Òṣogbo lẹ́ni àgbàlagbà ni wọ́n. Àwọn fẹ́ rán ìyàwó àwọn lọ sí hajj, àwọn wá lọ gbé gba fọ́ọ̀mù pé ẹ̀wọ̀n yẹn ò mọ̀ pé fọ́ọ̀mù hajj ni o. Àwọn sáà jẹ́ kó wà something very, kìí ṣe nǹkan tí wà di ayẹyẹ. Gbàtà ti bá dé wípé hajj tiwa á kẹyìn súnà nìkan ló bọ́pọ̀lọ́ wọn. Àwọn tẹ́ tún wọ́n kú bóyá wọ́n ti ẹ̀ tún ṣe díẹ̀ nínú àwọn àfáà Súfí tẹ́gbá bí ilé tó bẹ̀rù Ọlọ́run kò lè mọ́ kẹ́yìn, ó kéré nígbà tí ó kéré gbà èyí wà wọ́ sí báyìí. Inú súnà nìkan lẹ́yìn fi rí pé àwọn kan yìí ń tó bójú wọn ni. Tó máa ń sọ̀rọ̀ fíkíù, ẹ̀rí pé àwọn wọ́n mọ fíkíù. Tó máa ń sọ̀rọ̀ suluk, ẹ̀rí pé wọ́n mọ suluk. Tó máa ń sọ̀rọ̀ ìbádà, ẹ̀rí pé wọ́n mọ ìbádà. Tó máa ń sọ̀rọ̀, kò sí ní sí bídíà mẹ́. Wọ́n sì tó ní fọ̀rẹ́ ṣe pé amọ́ra wa, tó bá tó sàṣìṣe wọ́n tó sọ àìṣe lélẹ̀ ilé òsì lẹ́sìn. Inú súnà nìkan lélẹ̀ wa, sínú nǹkan mi. Ẹ̀yin tẹ́ sì rí báyìí, ẹ jẹ́ a dúpẹ́ fọ́lọ́run Ọba. Àwa nìkan láàrí báyìí, àwa nìkan onísúnà nìkan lórí nǹkan yẹn mójútó. Àbẹ̀lọ́run Ọlọ́run gba súnà náà lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run gbà tó ti ṣe wá ní onísúnà, Má tó sọ wá di oníbídà. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahma innaka antal Wahhab. فإذا دخل الإمام العادل بعده كانت منزلته أعلى من منزلة الفقير، بل يكون أقرب الناس من الله منزلة، كما في صحيح مسلم عن عبد الله بن عمرو بن العاص رضي الله عنهما عن النبي صلى الله عليه وسلم أنه قال: المقسطون عند الله يوم القيامة على منابر من نور عن يمين الرحمن وكلتا يديه يمين، الذين يعدلون في حكمهم وأهليهم وما ولوا. الله أكبر. Wọ́n lánàbí ní pé ẹni yẹn tó wá parí sọ̀rọ̀ tán, ẹgbẹ́ àdísì tó wà ní Sahih Muslim, ikú Ànábì sallallahu alaihi wasallam sọ wípé àwọn tó bá jẹ́ olórí o tí wọ́n ṣe dáadáa, al-muqsitun. Ẹjá ṣàǹfààní bẹ́yẹn. Al-aqsata, ó sì dédé, kọ́sàtọ̀ ó lè ọkàn èèyàn lè wọ́n ní kọ́sàtọ̀ qalbuhu, ọkàn èèyàn sí kí ni ó ti dí pẹ̀ta. Al-qasituna oní yàní ìpátá, ṣùgbọ́n al-muqsituna oní dédé. Tẹ́rí báyẹn, al-muqsitun bi ziyadati hamza oní dédé, akini qasitun minna al-muslimuna wa minna al-qasitun, yàní àwọn èèyàn dáadáa ń bẹ láàrin wa, àwọn ọ̀daràn náà sì ń bẹ láàrin wa. Al-qasitun bẹ̀rẹ̀ kí ni wọ́n? Àwọn ọ̀daràn. Wa minna al-qasitun, àwọn al-muqsitun àwọn táwọn ṣe dédé. A rí nínú àwọn àfáà tó máa ń ṣe ìyàtọ̀ láàrin al-muqsit wal-adil. Al-muqsit wọ́n ni tó yẹ pé tó bá jẹ́ pé nǹkan ọ̀rọ̀ ayé, yàní in tó ní ṣe pẹ̀lú a see concrete thing, yóò ṣe dédé mẹ́. Wal-adil òun kó àti nǹkan tó wà concrete àti kódà níbi ìwà onídédé ni, níbi ìrìn onídédé oní al-adlu. Ṣàgbọ́yé. Wọ́n lánàbí wá sọ nínú àdífì pé inna ahabba an-nasi ila Allah yawm al-qiyamah, àwọn tọ́lọ́wọ́ bá fẹ́ràn jùlọ gbìnà kìyàmà, wa aqrabahum minni majlisan. Lára kátólì bẹ̀rẹ̀. Wọ́n lánàbí sọ pé al-muqsituna inda Allah, àwọn tí wọ́n ṣe déédé lọ́dọ̀ Ọlọ́run yawm al-qiyamah ala manabira min nuri an yamini Rahman, wọ́n wà lórí mímbàrí, àga tó bá ga ju bí táwọn yòókù bá wà lọ, àmọ́ àbí ààyè tí wọ́n bá pọ́nlé, láàyè táwọn èèyàn tá bá pọ́nlé máa ń jókòó sí ni wọ́n ń pè ní kíni? Mímbàr. So wọ́n máa ń tú mímbàr gẹ́gẹ́ bí akramu mawdi'in fil makan, akramu mawdi'in fil makan yuqalu lahu mímbàr. Ibi tó bá gbayì jù ní ìsìn, ibi tá bá jókòó ní òde, ibi tó ń pè ní high table, wọ́n lè pè ní kíni? Mímbàr. Because nígbà fi pè ní high, agbàpọ̀ ń lo ààyè yìí jù. Tí ó yọ bẹ́ẹ̀? Ànábì wá ní ala manabir, àwọn tó bá jẹ́ onídédé láyé o, wọ́n wà lórí àwọn àyè àpọ́nlé yìí o, manabira min nuri an yamini Rahman, wọ́n wà ní ẹ̀gbẹ́ ọ̀tún, apá ọ̀tún Ọlọ́run. Ànábì wá sọ pé wa kilta yadayhi, bó ti ẹ̀ jẹ́ pé ọwọ́ Ọlọ́run ọba méjèèjì yaminun, ọ̀tún ni, kò sí Ọlọ́run ní ọwọ́ òsì, àìfi ọwọ́ òsì tì sí Ọlọ́run. Kí lásọ? Kilta yadayhi yaminun. Àwọn kan wà gbé sọpọlọ pé àìsí wá rí báyìí níbi àfitì, àìfitì sọlọ, a sì mọ́ bó ṣe rí tẹ́lẹ̀ náà, torí pé Ọlọ́run ọba rírí rẹ̀ kò dàbí dídá tiwa. So yíwa laysa kamithlihi shay, kilta yadayhi yaminan, ọwọ́ rẹ̀ méjèèjì. Ààrẹ rẹ̀ rí tá fi sọ ẹ̀rí láwọn àṣà ẹ̀rọ lérí ipé tán sọ pé Ọlọ́run ọba ò lọ́wọ́, pé à ẹ̀sẹ̀ alọ́lọ́run lọ́wọ́ tó sọ pé Ànábì ní kílítà. Wọ́n ní gbogbo tá bá ti rí ọwọ́ kó wà ní gbogbo ló wá gbọ́ kílítà, sí kúwà náà ní kílítà, ọwọ́ rẹ̀ méjèèjì.
Quwwa la yata'addad, in tó bá jẹ́ agbára wọ́n yí pluralize ẹ̀. So yé bí agbára méjì, agbára máa ń pé méjì ni, ẹyọ kan náà ni ó strong àbó weak. Wọ́n á sọ pé agbára méjì kò sí ti jẹ́ bẹ́ẹ̀. Ìmọ̀ bóyá gẹ́tẹ̀. So àdísì náà ni ẹ̀rí pé Ànábì sọ pé wa kilta yadayhi yaminun, ọwọ́ rẹ̀ méjèèjì ọ̀tún ni. Alladhina ya'diluna fi hukmihim, àwọn tó yẹ pé tí wọ́n bá fẹ́ ṣèdájọ́ láàrin àwọn èèyàn, wọ́n ṣe dédé. Téèyàn méjì bá kó ẹjọ́ wá bá wọn, wọ́n ṣe dédé. Ẹ jẹ́ fún wa ní kan tí Christian méjì tí wọ́n bá ń jà, wọ́n bá kó ẹjọ́ wá bá wa, ṣáà lè dájọ́ láàrin wọn? Tẹ́nìkan Christian kan sọ pé ẹni yìí ò tó gba ilẹ̀ o, ṣáà lè dájọ́ láàrin àwọn méjèèjì? Aláìwọ̀n ìsọ̀rọ̀ náà, èmi sí lẹ́yìn sáré dájọ́ láàrin wọn. A ní dámọ̀nà ká ìgbà wọ́n lè gbálẹ̀, wọ́n ní wọ́n ti gbà ń gbà dálẹ̀ padà fún tàwa ní kápá gan lè jẹ́ nípa. Ànábì dájọ́ láàrin Yẹ̀húdí méjì, ó dájọ́ láàrin àwọn Yẹ̀húdí. Kí wọ́n sọ pé Christian eléyìí o, alábòsí, òun ló ṣàbòsí sí Christian, pé òun ló gbalẹ̀. Kó wá ní àmú sọpọ́tì Christian. Ẹ̀rí pé reverse camera ń bẹ níbi eré ẹlòmí gba láàyè àbúrò láti wà arrive sí pé bí àtijọ́ sọ̀rọ̀. Wọ́n ní ẹjọ́ tó tẹ lára àwọn Christian méjèèjì ẹ̀ kékeré, wọ́n gbẹ́jọ́ wá bá mi. Ànábì gan dájọ́ láàrin Yẹhudi sallallahu alaihi wasallam. Eléyìí ló yẹ, eléyìí tó fẹ́ gba ilẹ̀ rẹ̀, dálẹ̀ rẹ̀ kún. Mo lè wá máa sọ̀rọ̀ Islam fún àwọn méjì níta, mo lè sọ níta wáyé, mo lè sọ níta. Omi pé mi lè identify pé Christian yìí ó yan Christian yìí jẹ. It is simple logic. Kò nídìí kíyàn sẹ́ lọ ti calculus kíyàn tó mọ̀ túnmọ̀ ilé. Ìmọ̀ bí ó yé wa, kò nídìí calculus, kò nídìí calculus. Ẹnìkan sọ wípé irú ìjà tí wọ́n ń jà ní Iran àti Amẹ́ríkà àti Israel, wípé so èèyàn tí èèyàn lè support Iran, support kọ́, support kọ́. Yes, Iran bú àwọn sàbí ànábì, Àlí lè bú ànábì. Iran bú àwọn sàbí ànábì àbí? Àwọn ní kèfèrí gan ní máa bú wọn. Àwọn kan kìí ṣe kèfèrí, so mukhtalafu fihi, àbí? Sórí lè kèfèrí rẹ̀ muttafaqun alayhi. Kọ́ìdà sí wà nù kọ́ìdà tó usuliyya. Wọ́n ní qalilu lihtimali, qalilu lihtimali, in tó yẹ pé ó ní qillatu lihtimali muqaddamu ala kathiri lihtimali. Tí máa sọ pé tí má ṣe báyìí, bó lẹ́ ṣe gbọ́mi yé náà, tá bá mú ẹ̀rí wá lórí nǹkan tó ní ó likely kẹ́rì ìtumọ̀ báyìí, ṣùgbọ́n possibility rẹ̀ kéré. Wọ́n tó mẹ́rin mi wá, wọ́n ló likely kó má rí bẹ́ẹ̀ o, possibility yẹn pọ̀ lórí masala kan náà, èyí tí possibility rẹ̀ kéré yẹn lágbè síwájú. Ó ní qillatul ihtimal, that ilé ìgbà tí ẹ̀ wrong kò ní pọ̀. So káwọn sọ̀rọ̀ Amẹ́ríkà àti ẹ̀ẹ́sẹ̀ Amẹ́ríkà sáwọn tí wọ́n jà sí mùsùlùmí wá lòun ni. Ó ní àwọn mùsùlùmí náà ń bẹ l'Amẹ́ríkà, kò sí mùsùlùmí kankan ní Iran. Kìí sí báyìí náà ṣe máa ń ṣe náà. Pé máa ń jẹ́ ni pé nítọ́lọ́run fi sọ̀rọ̀ Romans and Persians nínú Kùránì, ìjà táwọn méjèèjì ń jà, ogun náà sì ní Ọlọ́run sì ní à inú ẹ̀yin mùsùlùmí ó dùn pé Romans ní òun ẹ̀ ṣe, torí pé Romans àwọn sì sún mọ́ pọ́n lo tíra kan láti sánmà, wọ́n sì ń sún àwọn pé wa yawma idhin yafrahu al-mu'minuna bi nasrillah. Ọlọ́wà ni yafrahu al-mu'minuna, nínú àwọn mùmínì ó dùn. Irú àyà tó clear ìpín àwọn ẹ̀sán parí wọn kò mí pé lọ́kàn èèyàn, èèyàn ó máa sọpọ́tì pé Iran, no, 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 no. A mọ̀ ní Ọlọ́run bá wa fún àwọn ìbìládùn sí ibi sàndí àkọlọ́n bá tiẹ̀ fáwọn náà lágbára. Kápẹ́ àwọn ká irú àwọn tí ń bú àwọn sàbí ànábí àwọn lábá yọwọ́ àwọn ilé epo ń bẹ̀ òṣèré ni.
Kìí ṣe pé kí wọ́n á sọ di, and some of it gan ó wà more political. In fact, tí ẹ bá gbọ́ ọ̀rọ̀ tí mi ò láìkí máa sọ̀rọ̀ báyìí o, bí wà tí yẹn ń ka newspaper ní mọ́dé lójú mi o, kílẹ̀ ń dá sí politics yìí? Hadha dinullah. Àmọ́ torí àwọn èèyàn tí máa ń kó ìròjú pé ní tí ò kà wọ́n mọ́sà máa dá sí. Gbọ́dọ̀ ni wọ́n ń ja ogun níbẹ̀ yẹn, ó yẹ ká mọ̀ bá lè kọ́ wà lónìí. Àbí ká sì máa ṣàdúrà fún Islam. Allahumma a'izza al-Islam wal muslimin wa dhilla ash-shirka wal mushrikin wa dammir a'da'aka a'da'a ad-din. Ó tán. Ká sì máa ṣe halqa tiwa lọ. Ha. Àmọ́ mina zulm, nínú àbòsí, ó ní kírú Fadilatu Sheikh Professor Aláró, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn, kí o kọ tírà lórí ọ̀rọ̀ Shia, kí o ṣe PhD lórí aburú Shia, kẹtùn wá ní support Shia rẹ̀ pé problem ti dé báyìí. Ó kọ tírà, ó tún gbé odidi alukọ̀ kalẹ̀, kò sí nǹkan míì tó torí ẹgbẹ́ kalẹ̀ ju pé ah, àwọn Shia gbọ́dọ̀ gbérí láwùjọ wa. Ẹ̀rọ pé tíra PhD, ó tún ṣe research, ó tún kó kíní kan, ó tún lọ kíní kó tún wà expose àwọn tíra kan táwọn tí a ní tẹ́ pé ìjọba ìlú Saudi gan ló tún fún láǹfààní pé ah, ìwọ ṣiṣẹ́ dáadáa lórí ẹ̀. Ó sì sọ, àmọ́ ibi tí wọ́n kò sí kọ́tọ́ wá ní à pé in support sí àdìsọ́ pé àwọn pé bóòlẹ̀ yìí ṣe ronú ìtò le gangan kìí ṣe tẹ́ sọ, bóòlẹ̀ sí wọ́n ronú gangan. Ní tó ṣe yín ni pé ẹ gbé sọ́kàn pé ọ̀tá yín ni ẹnìkan. Gbogbo àtẹ́ ìbá ti gbé kúrò lọ́kàn, ẹ máa ṣàṣìṣe. Ọ̀tá mi ni lágbájá o, gbogbo tó bá wù kó sọ yín tako ni, èèyàn máa ṣàṣìṣe báwọn. Òun náà ni ó mú yín ṣàṣìṣe pé wala yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu i'dilu huwa aqrabu littaqwa. Ẹ̀ ní lè lo àyà yẹn bẹ́ẹ̀. Àyà yẹn sì mọ́ wà ní Kùránì bọ́tẹ́ mọ́ túká mọ́ túká kiri pé ah, òdodo ló sọ. Ó dàgbà bí èèyàn bá fẹ́ ṣe oríire lọ́dọ̀ Ọlọ́run tí ó sì fẹ́ fẹsẹ̀ kọ ọ̀tí èèyàn gẹ̀yàn ní mọ̀ ṣàdúrà pé kó sì sí kéèyàn lè rí nǹkan sọ. Ọ̀tí èèyàn ní mọ̀ ṣàdúrà pé kó sì sí kéèyàn lè rí nǹkan sọ. Lásì àmọ̀tẹ́ni ẹ bá tún wá jẹ́ mùsùlùmí. Ìdú yóò máa ṣe bí èèyàn ti gbàgbé pé ẹ̀yin gẹ́tẹ́ ń sọ yìí nìsín, àwòsá gba mọ́nájì tí níjọ́ tẹ́ bá tún sòdodo gan òbí wa rí ká máa tán lẹ́jẹ̀. Táà bá fẹ́ ṣẹ lọ́hùn, táà bá fẹ́ kọ́ lọ́hùn gbá wa mú, ìjọ́ tẹ́ bá ilé sọ òdodo. Ìjọ́ tẹ́ nìkan ni wọ́n lè kí jímọ̀ qabla zawal. Gbà tí ó ti clear sí mi pé kò correct. Yes. Qala bihi qawmun, àwọn kan sọ fẹ́ náà. Ẹlẹ́ ní ò correct o, ó wá fún mi lẹ́rìí kó wá yé mi o. Àmọ́ pé òun ló sọ, ó wà máa wrong every time, rárá, ó lè sọ mí ìtagbà ẹ̀ ilé tó sọ yìí. Kódà ní láti quote òun gan. A máa quote àwọn tó wà lórí dára tó sọ bẹ́ẹ̀ náà, it's a khalas. Because ìjọ́ ta bá ti wà selective nínú tí ń jẹ́ òdodo is a problem. Òdodo is everywhere. Òdodo ní máa ń win. Gbogbo tí èèyàn bá fi ń bódodo jà, òdodo ló máa ń win. Tí èèyàn bá weak, kí èèyàn máa dì mọ́ òdodo. Òdodo tí èèyàn dì mọ́ yẹn yóò ṣe rọ́fọ́ ṣàánú. Ẹ̀sí àìmọye tí èèyàn mú mára pé ẹni á bí ìbá ṣe lọ rí, àmọ́ bí dódòdó wà rí jẹ́ lọ bí tó dòdó wà. Ó ń bẹ náà sálàfà tó ń sọ pé àwọn mọ́sálà kan ibi táwọn rò pé ó lọ rí o, àmọ́ àwọn ò gbọ́dọ̀ sọ nǹkan méjì òdodo lọ. Ṣe rí nìyẹn, ọlọ́mọdé ọ̀rọ̀ wa rú. Èyí tó ṣe pàtàkì ń bí ni pé Ànábì ṣàjẹ́ ká mọ̀ pé àwọn tó bá jẹ́ olórí tó ń ṣe dáadáa, wọ́n wà ní ẹgbẹ́ ọ̀tún Ọlọ́run. Ó ti wá jẹ́ pé o kílta yadayhi yaminun. Fal imamu al-adilu, ọ̀rọ̀ mi wà tí àwọn àfáà mi aládìsí máa ń sọ nípa ọ̀rọ̀ yìí o. Àfílẹ̀ torí ìjọ tí ọ̀rọ̀ bá kan, ọ̀rọ̀ ò tí kàn bá wọn. A bá sọ nísìn ọ̀rọ̀ ìkan, especially lórí topic tàwa yìí. Fal imamu al-adilu, ẹn tó jó lórí, kí ni point tá ń discuss jama'a? Wípé ìní ọlá láyé tẹ́lọ̀ bá fún yàn ní ìmánì, ó lè má dín ọlẹ́yìn ọkùnrin lálẹ́ kìyàmá o. Èèyàn lè máa sọ pé àà Bóun ṣe wáyé, òsì gángan lòun fẹ́. Rárá o, ní mọ́ sọ ní èèyàn bá ṣe nínú condition tó lọ́wọ́ bá fìyàn sí ló determine o. Ọlọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wọn. Ànábì wá fi sọ pé alladhina, àwọn tí ó pé kí ni, ya'diluna fi hukmihim, níbi ìdájọ́ wọn máa ṣe dédé, wa ahlihim, kódà láàrin àwọn ìyàwó wọn. Ṣe dédé láàrin ìyàwó, áì ó lágbára gan. Ọkàn rí ìmọ̀ ń fi kiri ni, ọkàn mọ́ ń fi kiri ni. Tó yẹ pé nígbà míì báyìí, ìyàwó kan particularly ní wọn dùn mọ́yàn lọ́kàn. Maybe she was, àbí she is the other, ó sọ nǹkan tó dùn mọ́yàn, àbó ṣe nǹkan tó dùn mọ́yàn lásìkò yẹn. Àbí ẹgbẹ́ ẹni tó like ìyàwó rẹ̀ máa múra, ìyàwó rẹ̀ wá múra lásìkò yẹn, ó wá fẹ́ràn bí ṣe múra, kò gbọ́dọ̀ tẹ àwọn yòókù mọ́lẹ̀. Débi wípé tó bá pé tí wọ́n agree sí pé èèyàn máa fi wọ yàrá ẹlòmíì, ó ní after Maghrib, kò gbọ́dọ̀ torí pé wọ yàrá ẹnìkan lásìkò yẹn. Ìyẹn ni àlàádùlù. Ẹnìkan nínú àwọn tó ti kọjá lọ, Jaiz, ẹni náà ní yù níbi ọ̀rọ̀ àkídà, ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ ọ̀rọ̀ dáadáa ni. Ó ní at-ta'atu huwa al-adl, wal-adlu huwa at-ta'a. At-ta'atu hiya al-adl, wal-adlu huwa at-ta'a. Bó bá níyàwó tó jọ ẹyọ kan lọ, tó bá fẹ́ máa sọ̀rọ̀ tó yẹ pé tó bá ti sọ̀rọ̀ wọ́n máa gbọ́rọ̀ rẹ̀, máa ṣe déédéé. Because once tó bá ti mọ̀ wípé kò sí ẹni tó lè ṣẹ̀ sí lọ́dọ̀, bí ó ṣe ṣe gẹ́lẹ́ náà ló ṣe ṣe gẹ́lẹ́ nílẹ̀ yẹn, oníkálukú oṣù sí. Irú tó bá ti ṣẹ̀ sí lágbájá, ẹ wá change àṣẹ̀mọ́sẹ̀ bá wí ló bọ́ sílẹ̀ ní o. Ẹnikẹ́ni kejì ẹ̀ náà ti ń wo ẹ̀rọ kọ́. Gbà tó ti mọ̀ padà ní kí ló bọ́ sí oní ẹjá sọ next topic, ó bá di ọmọ steering. Tó bá ti mọ̀ pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló máa ṣe, pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà ló máa ṣe gbagba. Kódà ó lè wá jẹ́ pé torí àṣẹ̀mọ́sẹ̀ bá wí ló fi ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Yà tí bá ti mọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní máa ṣe fún àṣẹ̀mọ́sẹ̀ bá wí, máa ṣe fún ajẹ̀bí mọ́jà àbí ajàre mọ́jà ń tiẹ̀, ajàre mọ́jà máa ṣe fún náà. Yá olùwẹ́gbẹ́ bínú gbogbo tí madam sọ pé madam ní lọ́dọ̀ tí ẹ bá wọn, tí madam náà bá yóò madam ló máa ṣe bẹ́ẹ̀, ìmọ̀ ní sọ báyìí, yà máa fún àǹtí, máa fáwọn náà níwọ̀ wọn pé ẹ pẹ̀lẹ́ mà, ẹ ṣiṣẹ́ ọmọ yóò wọ́n pé ó sì wá tutù báyìí pé madam gẹ́gẹ́ ní ìfẹ́ kọlu àti ṣe déédéé jama tó lágbára ni. Ṣùgbọ́n ọ̀ àwọn afá define déédéé láàrin ìyàwó. Ìjọ tá bá sọ ṣùgbọ́n nǹkan wà ní ẹ̀sì dá kíní kan rú, wọn dárú ìwọ lọ ká tí àdébẹ̀ o. So déédéé lọ́dọ̀ àwọn àfáà láàrin ìyàwó kìí ṣe táwa máa ń sọ yẹn o. Ọ̀gọ̀rọ̀ yìí táwa sọ pé ó gbé ó fi síbí gbé kíní kan sẹ́nìkan lẹ́nu, ó yá gbé sílẹ̀ náà lẹ́nu, nonsense fíìmù ni o. Inú fíìmù India film àbí Korea láti máa ń ṣe gbogbo àwọn jákujáku yẹn o. Àmọ́ déédéé èyí tí wọ́n ń béèrè, àwọn afá sọ pé níbi àwọn bí báyìí, èyí gbọ́dọ̀ má ṣe déédéé gan. Wọ́n á là níbi àwọn bí báyìí, agbára rẹ̀ gan ká. Kìí sọ̀rọ̀ ìfẹ́ nìkan, kódà àwọn bí ọ̀rọ̀ material gan, àwọn déédéé kan wà tí wọ́n sọ pé ẹ check it dáadáa. So ṣùgbọ́n tí a bá ti ń ka tí a lọ, á padà débẹ̀ tí money bá ti rise. Ẹnìkan ní ẹ sọ fún wa ní ìsìn ò ní welcome mọ́ o. Pé ní a ẹ̀ṣọ́ pé ah, subhanallah. Tó bá tó wá sí fún ọ pé lórí bá wọn bá yìí sọ. So yóò fẹ́ rí bákan, especially láwùjọ tí wà mix up púpọ̀ gan. Social classes wa kò ṣe iṣẹ́ kankan náà. Ṣe understand? So tó bá ń sọ̀rọ̀ àwọn fíkì bá wọn, yóò dá issue lẹ̀. Ọlọ́run kó ṣàánú wọn. Ṣùgbọ́n gbogbo tí àwọn sọ pé tí obìnrin ní basic, ní tóbìnrin ní ìkápá tó ní ẹ̀tọ́ rẹ̀ lọ́dọ̀ ọkọ rẹ̀, ìgbọ́dọ̀ má ṣe dédé bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ náà làwọn nǹkan mí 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 náà tó lọ síwájú, ìgbọ́dọ̀ má ṣe dédé bẹ́ẹ̀. Ọlọ́run kó ṣàánú wa. Ìyẹn gbọ́n ẹja fọ̀rọ̀ ipò kẹnu.
Ó kẹnu ilé bí yẹn lè kàdábì tẹ́ bá fúnlé wọnú ẹ̀yẹ́ mọ́ sọ lọ èrè yẹn lè ṣìgbọ́ yìí. Ẹwọ́n pé òkè ṣe déédéé débi wípé irú ìran aṣọ kí n ra fún ẹ̀kan, kí n ra irú ìran ẹ̀ fún ìkejì, ṣe déédéé rẹ̀? Wọ́n ní yes and no. Bí tí yes and no yẹn ní ọkọ̀ máa dá wà lálẹ́ pé yes and no yìí, ẹ bá wa wádìí rẹ̀ o, pé yes and no. Lápẹẹrẹ nísìnyí, ìyàwó téèyàn fẹ́ tó jẹ́ pé ọ̀pá 5 lòun nìkan ó fi ránṣọ, kò lè tó pé Ọlọ́run ṣàánú wọn. Ọmọ ìyá kan wà, àmúgbọ́pọ̀ ọmọ ìyá yẹn ṣaláìsí, Ọlọ́run bá fọ́n kẹ́ Salafi. Ah, subhanallah, àgbàtà wọn léwé ni mo mẹ́ni ọ̀, masha Allah, ẹni tó huge ni wọ́n lóbìnrin, very very huge. Wọ́n máa fẹ́ wọ bí wọ́n máa fẹ́ bẹ̀rẹ̀, rahimah Allah. Ṣùgbọ́n wallahi àgbọ́yé lágbára, àgbọ́yé ya masha Allah, kò sẹ́ni tí ò mọ̀ pé à ìfẹ́ dárúkọ kúníyà rẹ̀, because mo gbọ́ pé wọ́n lẹ́ni ẹ̀ṣẹ́ láìsí ní nǹkan fáwọn ẹ̀ kó mọ́ à gbọ́ pé wọ́n lẹ́ni mo kú, pé ẹnìkan ló sọ fún mi bẹ́ẹ̀ pé ẹni ẹ padà ṣe láìsí. So Ọlọ́run tó wáyé pé ní ẹ ń bẹ lọ́dọ̀ rẹ̀, bá ṣàlékún ìkẹ́ rẹ̀ lálẹ́ àti àwọn òbí tiwa náà ti mẹ́bẹ̀. Tó máa ń ṣe àwọn kìíní tó máa ń ṣe ní ayé MSS bàtà wọn school, oh, she's a serious Salafi. Now tí wọ́n bá tí wọ́n bá bẹ́ẹ̀ raṣọ, bóyá someone like that, ẹ bá bẹ́ẹ̀ raṣọ fún wọn ọ̀pá mélòó, bóyá tí wọ́n jọ́pàá 5, ẹ wá lọ tó wá fẹ́ ẹlòmíì, subhanallah, directly opposite. Bóyá láwọn ní ìsìn o, so ti rẹ̀ so Ọlọ́run bá ṣàánú àwọn náà lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀, wọn ò lára púpọ̀ kó mẹ́yẹn, wọn ò lára púpọ̀ bóyá so ti rẹ̀ ẹ wá fẹ́ raṣọ fáwọn àwọn ní ìsìn, ọ̀pá kan àti one quarter, agbádá ní ó tún dì lọ́rùn tí ọ̀pá kan one quarter yóò tún padà mọ́ sí àbáyá bẹ̀ pé yóò fi rán àbáyá. Ẹ́ àti tó yẹ pé àwọn olù 5 yards. So ìtumọ̀ ẹ̀ ní pé dédé gan ti fojú hàn bẹ̀rẹ̀ pé tá bá ti ra ọ̀pá kan àti one quarter fẹ́yìn ara wọ́n ní afẹ́ máa gé aṣọ ká ní ẹgẹ́ dédé ni ẹ̀ kàn wé sí aṣọ lọ́dọ̀ bí báyìí. Èèyàn nílé sọ gan pé ah, ó mú wọn lè gé dédé o, ọ̀pá 6 àti one quarter ní bẹ́ẹ̀, èyí lè ní one quarter, ó mú ló ní 5, dédé náà nù. Ẹni tí ẹ fẹ́ lọ gbé kí àwọn òbí rẹ̀, ẹ fẹ́ lọ gbé àwọn ìyàwó yìí kí àwọn, ó dá kí àwọn obìnrin kan pè mí pé ọkọ òun ó ní òun gbọ́dọ̀ pé àwọn òbí òun. Gbogbo ọkùnrin tí máa ń sọ orúkọ báyìí, èèyàn ọ̀daràn ni o. Ó sì á níyàwó gbọ́dọ̀ pé òbí rẹ̀, ó gbọ́dọ̀ kọlù òbí rẹ̀. Irú Islam wo ni ẹ̀? Yìí ṣe nǹkan dáadáa o. So wá ní sóun sẹ́lọ́n tó ń bá pè wọ́n pé ẹ ìgbélé náà máa pè wọ́n bí n ṣe ń bọ̀ sọ̀rọ̀. Àwọn òbí rẹ̀ pè wọ́n, kódà kan jẹ́ pé wọ́n ṣe mùsùlùmí, ó pe òbí rẹ̀, wọ́n ní kí ni o, ẹkùjọ́ mẹ́ta o. Tàbí gbogbo tí òbí ọmọ bá bá ọmọ rẹ̀ sọ ló fẹ́ mọ̀ mọ̀. Irú ayé ò lọ wá ń gbé òun, ó para rẹ̀ báyà náà. Àìmọye òbí tí ò agree pẹ̀lú ọkọ ọmọ ẹ̀. Maturity ni pé kó manage ẹ̀. Maturity ni pé kó manage ẹ̀. Ó ti fẹ́ tán, tó bá ti fẹ́ mọ́ ọ̀, tó bá sì mọ̀ pé àwọn fẹ́ kípẹ̀ níyàwó pé wọ́n sì ń gbádùn ìyàwó rẹ̀ lódodo. Àìmọ́ òbí lè báyé ìyàwó jẹ́ fún yàn, yóò báyé ọmọ jẹ́ fún yín. Ọ̀tọ́ bàbá ní kó rí level maturity rẹ̀ lè handle ẹ̀. Sometimes wọ́n padà change opinion gan because wọ́n kàn over like ọmọ wọn náà. In fact, a bit of selfishness wà nù ìfẹ́ tán láwọn ní sí gan, torí tí wọ́n ní wọ́n pọ̀ jù mẹ́kí torí ọmọ nìkan. So but it's not a problem for you. It's not a problem tí wọ́n bá ti gbé dọ́dọ̀ rẹ̀ mọ́dámọ̀ tí wọ́n affect tọ́à tó ní fún ẹ. Yáà kó mọ́ ní tọ́à fún ẹ mọ́, wọ́n dẹ́ṣẹ̀. So wáyé torí ẹ̀ kọ́ tí ò lè kọ́ tí àfi ó bá rí ọ̀dọ̀ ọmọ wọn. Ọmọ ní kó bá sọ̀rọ̀ pé wọ́n kó bẹ pẹ̀lú nǹkan báyìí.
Nǹkan tí màmá rẹ̀ sọ fún ẹ yìí sórí kó tako ẹ̀sìn o. Wọ́n ní kò mọ́ gbọ́rọ̀ sí, mo ní mi ò fẹ́ kó ṣiṣẹ́. Wọ́n ní dandan ó sá ṣiṣẹ́ náà ní sọ wọn pé mi mo lẹ́rìí o, kìí ṣàwọn o. Khalas. Tí o bá sì gbọ́, ah, ó dá pé èmi àti ò ní lè continue. Khalas. Àwọn kó wá jẹ́ kó bá débi wípé ìyún òǹgọ́ mú ẹ̀rí wá fún ọ wípé Ọlọ́run bá ṣe lọ́rọ̀ yẹn lóun lórí birrul walidayn. So èyí tó correct nínú opinion àwọn àfáà ó ní wípé ọmọ yẹn birrul walidayn rẹ̀ ó sì jọ́ràn yẹn lé lórí o, ìyẹn obìnrin òun lè mímú wípé ọmọbìnrin tẹ́ fẹ́ birrul walidayn yẹn bẹ lọ́rùn rẹ̀. Dẹ̀wọ́n náà mọ́ rú tíjọ́ tí ọmọ tí ẹ náà lọlé ọkọ o. Wo bí ó ṣe sáǹdì sí ẹ kí ọkọ ọmọ rẹ sọ fún ẹ pé kó má pè ọ́. Wo bó ṣe feel pé àà ọmọ mi kí o gbọ́dọ̀ pé bàbá rẹ̀, o sì gbọ́dọ̀ pé ìyá rẹ̀. Ah, wọ́n bíbà ìwọ tó ń sáà ń bẹ̀rẹ̀ tó ń sáà ń ṣe gá ló ní kó má pè mí, pé kò ní pè yín, kí ló mú sí fún ẹ? In fact, it's a level èmi ò mọ̀ bóyá mi mọ̀ ru psychology yẹn, problem ló máa jẹ́ fún yàn kó fẹ́ mọ nǹkan táwọn yẹn ń sọ nípa ẹ at all time. It's a big problem. Kí làwọn òbí, kí ni wọ́n ìbọn ọmọ wọn sọ? Ó pọ̀ gan. Tí level ìjọkùnrin rẹ tó bá high, ó tiẹ̀ ní kakún gan. Ṣó ṣáà ń ṣe wọn ẹlẹ́tọ̀ rẹ̀? Ṣó ń ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe? Tí ìfẹ́ tó wá tún wà láàrin yẹn bá tún high, ó tún ṣe wá sí fún. Ó sì lè lọ fún pé à tó bá yẹ pé overhead ni o, àbí one way or the other, ó rí pé message tí wọ́n pass fún kìí sí message tó dáa. So ìyá ẹ̀ ó tún lè ṣe wá sí fún pé à nǹkan tí màmá sọ yìí kò dáa. Kódà tó bá ráwọn náà, ó tún ṣe wá sí fún àwọn náà, min babin nasiha, ó sì ní disrespect wọn. Nínú Islam, ẹni omi tẹ́ ní kó gbà kó máa fi wẹ̀ yẹn, ó tako Islam. Màmá, ó tako Islam, wallahi. Ìdákọ̀ ẹmọ bínú, ó ti ní jẹ́ tiẹ̀. Ó ní disrespect, kò ní wà on record kó disrespect. Because tí èèyàn bá ti fẹ́ ìyàwó, ti fẹ́ lázìm ní kó fẹ́ family rẹ̀ mọ́. Kìí ṣe pé responsibility family rẹ̀ dọ́ràn yẹn, but kò fẹ́ torí pé ó ti tán bá wọn tán. So kò dá tó kéèyàn sọ pé ìyàwó rẹ̀ lè pé àwọn òbí ẹ̀, except táwọn exceptional cases, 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 ó sì dá pọ̀ kéèyàn wá àfà téèyàn trust. Bí mo ṣe jókòó wájú yìí, àfà rẹ̀ pè mí àbí mo ti jọ àfà lójú yìí gan báyìí. Ọmọ kí ó pátápátá. Bí mo ṣe wá jọ àfà lójú tí yìí tó ẹ pẹ́lú mi lè tún pè mí tí ó mọ̀ béèrè ìdájọ́ ẹ̀sìn mi lọ́wọ́ mi tí bá mọ̀ bẹ́ẹ̀ tí ń sọ fún tí bá ní personal issues, èmi náà tún pè àwọn àfà wa. Ẹjọ́ kìí ṣe pé èèyàn ẹ̀ka mi ìgbà fúnra rẹ̀, but tó bá tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ èèyàn, èèyàn ní ìdí ẹlòmíì tí ó tún assist èèyàn lórí ẹ̀. Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ ẹ̀ because so that o kàn ní máa bú fatuwa fúnra rẹ̀ sometimes because ìwọ ló wà in issue. Kí ló dé tó jẹ́ pé nínú ethics medicine ni pé o lè ṣe surgery fún ìyàwó ẹ̀ even if you are a surgeon? Kí ló jẹ́ pé ethics law ni wípé o lè ṣe ìdájọ́ fún ara rẹ̀, cannot be the judge of your own case? Ẹnìkan neighbor rẹ̀ ó accuse rẹ̀ pé ó gbalẹ̀ òun, wọ́n á gbé wá sínú kóòtù rẹ̀, ó wá jókòó wá ní ok, kí ló dé tó jẹ́ ethics? Ṣé kò ṣe bí yóò kàn ká kíní tó wà ń bẹ̀ ni pé section wọ́n ti mọ̀ pé ó lè sí kankà. So torí ẹ̀ ló fi rí àwọn àfáà náà táwọn Ọlọ́run jẹ́ wá lólùbẹ̀rù Ọlọ́run, táwọn náà bá tún ní matter tó jẹ́ kí their own personal issue, wọ́n yìí ká bú fatwa. Ẹlòmí ò tiẹ̀ wá fà nǹkan kan by all standard, kò fà nǹkan kan, òun náà sì mọ̀ pé òun fà nǹkan kan, yóò sì tó bu yálà ya fatwa báyìí, yóò sì lámọ́ra rẹ̀ lórí in his own favour. Ah ah. Ìbẹ̀rù Ọlọ́run gan wọn ṣe kọ̀ọ̀kan yẹ̀ pé yẹ kí n check ní o in his own favour. Ọlọ́run kò ṣàánú wa. So kí ẹ máa sọ̀rọ̀ ẹ̀ fún ìyàwó wá ní kí ẹ máa hóònù obìnrin, kí ẹ máa hóònù obìnrin bí ìgbà tí ẹ hóònù bottle water. That's how some brothers are doing. Wọ́n máa hóònù ìyàwó bí ìgbà tí ẹ hóònù bottle water.
Mo ti gbọ́ ẹni tí máa ń fi ọ̀rọ̀ ìbàjẹ́ tí máa ń fi pè àwọn bàbá ìyàwó ẹ̀. Mo ti gbọ́ rí pé ah ah ah, tí wọ́n fẹ́ pé wọ́n bá kà pé wọ́n pé bákan bákan, ah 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 ah, ilé yóò dáa, kò bójúmu pàápàá ni. Ẹni tó fún yàn níyàwó ṣìyàn lórí gan tó pọ̀ ni o. Subhanallah, wallahi orí tó pọ̀ ló ṣìyàn. So kódà ká mọ́ gbọ́ nǹkan yìí, there is a way to manage it. Yeah, bàbá yìí gbọ́ nǹkan yìí, there is a way to manage it. Tí èèyàn bá gbọ́n, ó gbé ọ̀dọ̀ àwọn àgbàlagbà, ó mọ bó ṣe manage it. Ó mọ bó ṣe manage it. Tó gbé ọ̀dọ̀ àwọn àgbàlagbà, ó mọ bó ṣe manage it. Tọ́lá wá sì tún bẹ lọ́wọ́ bá lórí ẹ̀, because it's another hurdle fún ara èèyàn nísìn. Tí òbí èèyàn bá le téèyàn ó nà, tí bàbá èèyàn lè lè bàbá èèyàn tó yẹ pé tó bá báyàn bí iṣẹ́ báyìí yóò dàbí iṣẹ́ èèyàn rú, tó bá báyìí nìkan tí èèyàn lè wá gbọ́ fìlà lẹ̀ kó gbọ́ tú aago fún bàbá rẹ̀ pé ó yá. Gbogbo alájọ gbà yí pé bóòlù èèyàn ó sì fọwọ́ kan obìnrin tó ní rẹ́kọ̀dù lórí wípé èèyàn ti na bàbá òun rí, ó wà fọwọ́ kan. Bóòlù èèyàn sì fọwọ́ kan obìnrin tó ní rẹ́kọ̀dù lórí wípé èèyàn ti bú bàbá òun rí àbí èèyàn bú ìyá òun, pé àjọ búra wa ò lẹ́kọ̀ọ́, àjọ búra wa báwọ̀ táwọn bá ń ṣe bí ọwọ́ kò tọ́, because ara tí ó lè jẹ́ kí ọmọ wọn lálàáfíà nílé ọkọ oníkẹ́ respect ọkọ ọmọ yẹn, àbí àwọn gbìyànjú sílẹ̀ wọn ṣe tí wàá sọ̀yàn náà di bẹ́ẹ̀ ni, kò lè sọ̀yàn náà di bẹ́ẹ̀. Àìní àdàbí ẹlòmíì kò gbọ́dọ̀ yọ àdàbí kò lára tèèyàn. You must have the standard that you live with. Òun ló fi ń gbélé ayé. You live by that standard. Imsakun bi ma'rufin aw tasrihun bi ihsan. Tọ́nà ayà Kùránì nìyẹn. Imsakun bi ma'ruf, ṣì jẹ́ kó wà lọ́dọ̀ rẹ̀, ó jẹ́ ó fi kò lè ṣe dáadáa. Tó wá rí pé àmì lè ṣe dáadáa sílẹ̀, tasrihun bi ihsan, in a decent way, release ẹ̀ kó máa lọ. Àwùjọ lè bú ọ, but má kíá. Ee, ó wà timely. Wọ́n gbọ́ ìrìn rẹ̀ sí 2 months, yóò ti máa lọlẹ̀ díẹ̀díẹ̀. 3, 6, 1 year, 2 years, 3 years, 5 years, wọ́n ti gbàgbé. So wọ́n ti bọ́nu wàhálà rẹ̀ yẹn, wọ́n sì ló máa ń tó rí pé ah, mi ní family yìí lè family dáadáa, bóyá lápẹẹrẹ, ah, ọmọ yìí kìí sọmọ dáadáa, bóyá lápẹẹrẹ, ah, ọmọ dáadáa lọmọ yìí. Khalid bin Walid ó fẹ́ yàwó kan, ó wá kọ ìyàwó yẹn tí a fẹ́ rí wá sahih. Wọ́n ní innama talaqtaha li su'i khulqiha. Eh, ìwà rẹ̀ dá ló fi kọ́? Qala la, hiya min ahsani khuluq, nínú tó ní ọjọ́ lọ́wọ́. Wọ́n ní bal talaqtaha, wọ́n sàn ká gbọ́ fún onílà, kí wá lóde kò fẹ́ sọ aburú rẹ̀. Torí ẹ̀ lọ́lọ́run sọ pé ló ṣe wà ní ṣẹ̀rí àjàre wípé tọ́kọ àti ìyàwó tán bá kọra wọn, ẹ má lọ bá tọ́ bá yẹ kọ́kọ́ ló kọ́, ẹ má lọ bá kọ́ pé kí ni reason. Tó bá decide pé òun fẹ́ sọ, mọ́ tú Báyọ̀, because ó lè bá yí obìnrin yẹn jẹ́ o. Torí àwọn nǹkan míì wà tí ó sọ tó yẹ pé ó lè affect obìnrin, ó lè máa gbá látara bá ẹ̀jẹ̀ gbẹ̀rù mi dákẹ́, mọ́ jẹ́ ń bò láṣìírí. Wọ́n tó obìnrin lè mọ́ rí bẹ́ẹ̀ jẹ́. Tóbìnrin bá rí bẹ́ẹ̀ tó lose standard, tí wọ́n náà wà dìbẹ̀ wọ́n ló máa di ọ̀rọ̀ lórí ẹmbẹ́yà. So ní rí bẹ́ẹ̀. So whichever standard táwọn èèyàn bá ń go low filẹ̀, ká máa go low fún èèyàn níbi ìbálò papọ̀, níbi ọ̀rọ̀, níbi iṣẹ́, you don't go to that standard. Standard tẹ́ni ẹ bá lè fi gbélé ayé tí ẹ̀ kò mọ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n náà ó tún mọ̀ pé you have a standard by which òfin gbélé ayé. Ọba àlákọ̀ rẹ̀ pọ̀ sí bó mọ́ tó fẹ́ gbà ń bẹ̀. Àfà ìwọ abiyèyàn láwùjọ kan wá bọ́ mi tó tí sí fìlà tó ń bọ́ lọ́kadà exchange blow. Ọlọ́sàánú ọlọ́kadà exchange blow, wọ́n ní àwòsí lórí stars. Abẹ́nà stars ní wọ́n ọlọ́kadà tí gbogbo sán ti bẹ, gbogbo fàtí tẹ̀lú ti mọ́sù. Ọlọ́rọ̀ wò pé àfá máa sí sí láyé.
Ìwọ́n náà sọ pé ìwọ kẹ o lè sí fìlà mi, ó fún yàn ní ìfọ́tí kaba èèyàn wá pé mo rò pé lẹ́ẹ̀mọ́ tẹ́lẹ̀, bóò ni òkùnkùn ṣe wá padà dé òkùnkùn kọ́ ojú yóò produce àwọn iná kan tó wá dìmú iná tí oòrùn yóò sì fún yàn, kódà kó jẹ́ kí ènìyàn ní kápá rẹ̀, mo já rọ́ọ̀dù pé ó lọ́kì èèyàn, ó dínkù ní mo rò ẹ̀yìn àbí ẹ̀ aláwọ̀ ìjọ kan. Alhamdulillah rabbil alamin, mo dúpẹ́ fọ́lọ́run bá lórí kìíní. A ní níbọ̀ kan bí báyìí, níbọ̀ wá bí báyìí, wọ́n yìí ṣe mùsùlùmí nígbà tí wọ́n kú ní ìbá ṣàdúrà fún wọn. She was a good neighbor in níbi ìwà, but wọ́n yìí ṣe mùsùlùmí. Èmi wá ń wá, mo ní ẹran tí mò ń sìn tó tó bí 9 nísà wọn sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Now níbi alẹ́ ọjọ́ kan mi kàn rí bí àárọ̀ ọjọ́ kan mi kàn rí bí 6 mọ́, but alẹ́ tó precede ẹ̀, mo rí tí wọ́n ń kó ẹran lọ sí bẹ́ẹ̀ wọn náà, mo ti gbọ́ tán ti gbé ẹ̀kan kọjá, wọ́n bá gbé ẹran ẹ̀, ẹran mi lélẹ́yìí. Àwọn boys tí wọ́n ń gbé, wọ́n ní àkíńṣe ẹran mi, wọ́n ní ẹran tèmi lélẹ́yìí o. Àwọn ọmọ ìyá sì wà pẹ̀lú mi mẹ́. Ó bá ń sọ̀rọ̀ tó foul language. So ordinarily, ọ̀rọ̀ tó sọ yẹn ti múnú bí mi. So wọ́n ti múnú bí mi ní ìsìsá àwọn bílẹ̀ ìjà ni. Mo wá nínú àwọn àtàjọ wà mẹ́rin nìkan bínú, mo ní kò filẹ̀. Táàbà dáhùn, kó mọ́ jà lẹ́ báyìí. Àkọ́kọ́ nìyẹn. Ìkejì, kó mọ́ jẹjà níbọ̀ wà ní. Àkámọ́ ní rẹ́kọ́ọ̀dù pé àwọn exchange ajá. Ìkẹta, wọn ń ṣe mùsùlùmí, yóò di ìjà nǹkan mi. Ok, àwọn òbí ẹni yìí, ẹni tó ṣaláìsí gangan, wọ́n wá sọ̀kalẹ̀ àtòkè wọn ní àáfà, we are good neighbors síra wa dáadáa. Ẹni tó mọ́ ń ṣàwàdà gan ní ẹni yẹn. Àwọn àdásí wọn náà, àwọn làwọn lẹ́ràn nǹkan kan pé ẹran àwọn ń jí kó làwọn náà ṣe bóyá ń jẹ́ ẹran tí wọ́n náà kó ṣá, àwọn náà ṣe ní káwọn kó bọ̀tà. Those ones, àwọn ètò wọn pè yẹn, ó ti jọ ẹran tèmi jù in all sífà. Wọ́n ní kan filẹ̀. Nígbà tí wọ́n ti nígbà àwọn filẹ̀, èmi ò sáà ra àwọn ẹran tèmi náà mọ́. Kò ju few weeks lẹ́yìn ìgbà ẹni ẹ̀ wá ṣaláìsí. Neighbor wa ń bì báyìí ni o, just the next building. Ẹni ẹ̀ wá ṣaláìsí. Ó ti wá tó bí ọjọ́ 2 tí mi ò mọ̀. Mo ṣáà rí pọ́n ṣí géètì wọn lẹ̀. Ẹnìkan ló wá sọ fún mi, mò ń jáde, mo bí mo ń travel gan níjọ́ yẹn. Tí ẹ wà ní mọ́tò níjọ́ yẹn? Ẹ̀mùgbà tí tẹ́ran yẹn ṣẹlẹ̀ rí. Mo ń jáde báyìí lẹ́ni wá sọ fún mi pé mo mọ́ ìmọ̀ ṣaláìsí. Ah, subhanallah. Mo bá sọ̀kalẹ̀ pé kí n lọ sọ́dọ̀ àwọn ará ilé wọn, àwọn fámílì wọn. Ẹ pọ̀ rẹ̀ yẹn o, àwọn tá wà láyé, Ọlọ́run sọ wa o. Ẹni tó ti kú, fa'ala Allahu bihi ma sha'a. Tó sájọba wọn máa jáde, wọ́n rò pé á kálá wá jàǹjọ náà. Ọ̀sẹ̀ 3 or thereabout, kò jù bá ń lọ thereabout, ìjà yẹn ò ní tìtàn. Torí ó likely kó brutal because young, sharp ni ọkùnrin yẹn. Tó so àwọn ènìyàn táwọn ọmọ ìyá tájọ wà, àwọn náà nìsan. Kò likely kápá rẹ̀ ká àwọn ilé oṣù tí kápá tí wá ká. Ní tó súnmọ́ jù ní because kí ni ó fi tún. Tápá wá bá ká, tó bá ń di gbòòrò nǹkankan, wọ́n ní imam àti kìíní ń jà. Ṣé gbọ́rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ rí? Ṣé gbọ́rọ̀ wà sí báyìí pé imam àti kìíní ń jà? Pé so imam wá fún ní blow níbi imú. Ó ṣáà fún imam lọ́rùn. But bó ṣe gbé imam, wọn ṣáà jẹ́ kó la imam mọ́lẹ̀. Ṣé èmi náà lẹ́mọ̀ fi Ọlọ́run lè jẹ́ bára mi rú bẹ́ẹ̀? Èmi náà lẹ́mọ̀ sínú stórí bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run lè jẹ́ bára mi bẹ́ẹ̀. Ìyẹn jẹ́ point aláwọ̀kọ́. Ẹlẹ́ẹ̀kejì, tí nǹkan bá sọ pé àwọn àfáà Àwọn àfá wọ́n padà sá sí wọn ni. Ní alẹ́ ọjọ́ ẹ̀ tẹ́ bá ń ṣe lọ́wọ́ tí wọ́n bá sọ̀kalẹ̀, ọlọ́run mọ̀ nǹkan tó wà lára wọn tẹ́lẹ̀. Arúgbó jù fà. So newspaper Punch first page. Ìmọ̀ nǹkan sí ikú pa Ọlọ́run jẹ́ jẹ́ èmi àtẹnìkọ̀ọ̀kan wa náà. Èyí ni láti wípé ilé tí wípé ní ọ̀sẹ̀ tó kọjá ní ẹ̀yìn kìíní kan ní dédé aago 9 alẹ́. Òkè odò àwọn oníkatakítí wọ́n sà ní kí obìnrin kó sàwá jímọ̀ lágídí, ó sì náà wá. Ẹ mọ̀ pé ìròyìn lọ ni ẹ, àwọn wà bọ́dì fún ròyìn wọn. Bó ṣe ní òun ní kírun bá wọn ní kó ṣe aláwọ́pá kò ṣe wọ́n kàn kó fọ́tí fún báyìí gbá. Wọ́n ní lẹ́ràn là ń jà sí. Wọ́n á lọ ń dúpẹ́ fọ́lọ́run lọ́tọ̀ pé Ọlọ́run ló mọ̀ gbọ́n mi o, tí ó jẹ́ ìjà ẹran ẹ̀ adabuwa àwọn kò mẹ́lò mi lára bóyá kò kọ́ bóyá nǹkan kan ṣé bí èèyàn sọ àmọ́ sí ń tèèyàn ni no èèyàn ní ṣe bẹ́ẹ̀ o. So òun ló fi jẹ́ pé kò tọ́ kíyàn wọ́n ní èèyàn bú ìyá ìyàwó èèyàn, kò tọ́, kò tọ́. Àbí èèyàn bú bàbá ìyàwó èèyàn, Ọlọ́run mọ́ fún wa ní fìtínà o, kò tọ́. Èèyàn ó ṣe sùúrù náà ni. Èèyàn Ọlọ́run mọ́ fi fìtínà kàn wá. Ara nǹkan tó yẹ kíyàn sì wò ní kíyàn tó fẹ́yàwó ordinarily, kíyàn wo ẹbí ẹ̀. Yorùbá sọ wípé ọmọ burúkú ṣe é fẹ́. Ọlá ìwé tó lágbára ni, ó sì ń wọ́ọ̀kì lọ́lá ìlànà burúkú ò ṣe ní, because oníkálùkù mọ bó ṣe lè influence ọmọ tiẹ̀ positively or negatively. So ìwọ ló lárí mọ́ yọ́ tó bá ti lọ kí wọn báyìí lówó tó ti mọ́ but ìyẹn mọ àwọn nǹkan yẹn ní first nìka, second nìka tọ́rọ ìyẹn gbalẹ̀ ń gbà yẹn, ìyẹn sábà mọ́. Pàtó wá wá tó bí third ní oṣù ọjọ́ yẹn wà ládàdà pé bọ́sí bí wà kí ló ṣẹlẹ̀, kò ní sí rush púpọ̀. Tí nǹkan mi ò bá máa dààmú èèyàn o, kò ní sí rush púpọ̀. Ìyẹn sì máa ń wo dáadáa pé ok, eléyìí kò lè mú ọgbọ́ ọ̀rọ̀ mi àti eléyìí lè jọra. Yìí sì ṣe lázìm ní kí Abdullahi fẹ́ Aisha, àbí yìí ṣe lázìm. So yẹn náà ti máa rí díẹ̀ díẹ̀ pé àbẹ́ bá ṣe ń sọ̀rọ̀ ó ti máa rí. Ẹni tó lọ́wọ́ á ní kó fẹ́ àwọn kó jẹ́ pé àwọn mọ̀lẹ́bí dáadáa, kò ti pẹ́ fọlọ́run. Tí ó bá sì jẹ́ bẹ́ẹ̀, tí wọ́n jẹ́ jàgídíjàgan àbí wọ́n ní lọ́wọ́, kó máa ṣe sùúrù. Má dámọ̀ tọ́mọ wọn bá sí máa wà ní ẹ̀. Tó bá tuntun wá bímọ fúnra yín, ẹ̀wọ̀n pẹ́ ti tán. Títí láíláí lọmọ yóò máa rìfáà sí ìdílé ìyá rẹ̀. Títí láíláí ló sì máa rìfáà sí ìdílé tiẹ̀ tó jẹ́ ìdílé bàbá rẹ̀. Ṣé àwọn ọmọ bẹbí jẹ́? Bẹbí jẹ́ ọ. Ìyẹn bẹbí jẹ́, yóò ṣe sùúrù torí ọ̀la. Yóò ṣe sùúrù torí ọ̀la. Ọlọ́run kó ṣàánú wa. الفقير السابق ولا يلزم من احتباس عبد الرحمن بن عوف لكثرة ماله حتى يحاسب عليه ثم يلحق برسول الله صلى الله عليه وسلم، ولا غضاضة ولا غضاضة ولا نقص من مرتبته، ولا يضاد ذلك سبقه وكونه مشهودا له بالجنة. Tá bá gba hadithu wípé Abraham bin Auf pẹ̀ wà jẹ́nà gan, tá bá gbà sahih, tá bá gbà pé sahih, ìyẹn lásán gan wípé yóò padà wà pẹ̀lú ànábì tó wá parí ìṣirò. Ṣé gbogbo sàbẹ́ ní wà ní lẹ́vù tí Abraham bin Auf wà? Sáwọn náà wà ń bẹ̀. Ṣébi tí Abraham bin Auf wà láwọ́ àwátà jagun kankan, àbẹ́ iṣẹ́ jabadri, Uhud, Tabuk, Khandak, Khaybar, ẹ̀jà kankan bẹ́ẹ̀ sí jókòó lẹ̀ ẹgbà fọ́lọ́run. Wọn ò gún yín níbi kankan ní apá nítorí Islam. Kán mọ́ tún rán. Anas bin Nadir gbà tí wọ́n pa ní ogun Uhud, musila bihi, wọ́n gé etí ẹ̀, wọ́n gé imú ẹ̀, wọ́n fọ́ orí ẹ̀, wọ́n fọ́ orí, wọ́n gé gbogbo ojú ẹ̀. Láàrin wọ́n ní àwọn bá gígún 780 lára rẹ̀. Hadith Bukhari. Anas bin Nadir, ọ̀nkú Anas bin Malik. 80. Kódà.
Ó sì tó lọ, ó ní inni ajidu riha aljanna. Ó sọ wánà bí pé ìjagun Badri tí ogun mi bá dé, la yarayanna Allahu ma af'al, Ọlọ́run rí nǹkan tí máa ṣe. Wọ́n wá ń wá pé ta lè ní ìgbà kan gbé kalẹ̀ tán táàrí sísítà rẹ̀ ló wá wo ìkànnà rẹ̀, ó ní ah, ẹ̀gbọ́n wọn ẹni tí wọ́n sọ̀rọ̀ àwọn sà bó ṣe tún wà yẹn kò tó Abubakar o, bó ṣe tó wà yẹn ọ̀gá tó àti tí wọ́n general ní Abubakar general. Ẹ̀yìn àwọn ará wọn ráǹkì tó ti kọjá pé àwọn ilé wọ́n ti lọ. So irú ráǹkì bẹ́yẹn, ráǹkì tó ti lọ wájú ni o. Wa amma hadithu dukhulihi aljannata zahfa فالأمر فيه كما قال ابن أحمد إنه كذب منكر، كما قال النسائي إنه موضوع. ومقامات عبد الرحمن بن عوف بالإسلام وهجرته وجهاده ونفقاته العظيمة وصدقاته تقتضي دخوله إلى الجنة مع المارين كالبرق أو الطرف أو كالأجاويد الخيل، ولا يدعه يدخلها زحفا. Adúró síbẹ̀ inshallah. A lè sọ pé a ti kọjá bí dáka yìí o. Aya ka the next one if very fast because ibi ta ka yìí àti kọjá. Ní ìrí nuska tèmi. Library mi wà disorganized díẹ̀, so kò jẹ́ kí n rí àwọn tírà mi. Oh, mo ti gbà pé mi kọ́ mo ní tírà, but mo fi ṣe láǹfààní náà ni. Àwọn náà mọ̀ bá ń bẹ̀ báyìí. Òní ni Shawwal di 11. Subhanallah. Bóò ní sí ti Shawwal 11 lẹ́gbẹ́ yẹn o. Tó mọ̀ ní ọlọ́mọjẹ wọ́n rọ́sù lé ní o. Tètè gbágbọ́ tó rí oṣù o. La ilaha illallah. Ah, 11. Àdúgbò ẹ̀fọ́nà. A sì rí àwọn inú àwọn òmò àti ẹ pé àwọn tó láwẹ̀ lọ́rùn, Ọlọ́run bá yẹn ẹ̀ o. Ara tí ráǹkì obìnrin fi pọ̀ lálẹ́kẹ̀ àmọ́ òun náà lóun fẹ́ gbà, àmọ́ Allah ní kó má gbà á ìyẹn pé ó gbà tiẹ̀ padà ní. Wáyé ti mọ́ kó ti gbà lásìkò yẹn. Ṣé béèrè wa? Naam. Alaikum salaam. Tó bá jẹ́ pé wọ́n ní tí wọ́n fi lè rí kaṣú ṣe tán wá kó wá fáwà, àwa nídìí ẹ̀. Tán bá rí, kìí ṣe really really waste bẹ́ẹ̀. So yé báyẹn, kò wá kìí ṣe ọ̀ràn yẹn lé wọn lórí tó báyẹn níbi àwọn èso, kò jọ waste bẹ́yìn ṣe wọ́n. Torí pé ìnira ńlá ní jẹ́ fún wọn pé káwọn náà bá rí bí wọ́n ṣe yanjú ẹ̀, wọ́n yanjú ẹ̀ pé tẹ́lẹ̀mọ́ kó kíní ẹbẹ̀ káwọn bá kó síbi kankan wá kó wọn ní padà rí mọ́. So ààrẹ sọ pé waste bẹ́ẹ̀, but tí wọ́n bá ní technology bá advance, owó tí wọ́n waste bẹ́ẹ̀ pọ̀. Ẹ̀yin ní the just the nuts. So wọ́n bá láwọn nǹkan tó lè sọ gba nǹkan ẹni juice ẹyẹ wọ́n kàn lọ wá ike tí wọ́n brand ni tó dá èèyàn lójú pé bó ṣe wáyé o, wọn ò fi nǹkan míì sí, kò lè lè 24 hours ẹrí bàjẹ́, àwọn yóò mara àbí 48 hours, 9 48 hours yóò bàjẹ́, kò sí preservative kankan bẹ́ẹ̀, kò sí nǹkan kan. Mo ní cousin tó rẹ̀, ó rẹ̀ wọ́n gan-an, ẹ máa ń bẹ lọ́nkọ́ lọ́ máa ń fún wọn lálàáfíà. Ó rẹ̀ wọ́n gan-an, Ọlọ́run máa ń fún wọn lálàáfíà, Ọlọ́run máa ń fún wọn lálàáfíà. Lọ́kùnrin.
Ṣé wọ́n gba Ramadan nìkan tó? Kìí ṣe lázim bọ̀ kán bá gbà bẹ́ẹ̀ ló dáa jù. Kìí ṣe lázim ní kí wọ́n gba Ramadan kan tó gba Shawwal, bọ̀ tán bá gbà bẹ́ẹ̀ ló dáa jù. Wallahu a'lam. Alaikum salam. وقال النسائي إنه موضوع. Ó yẹ́ àbí? Àdífì kan wà tá ti kà síwájú, wọ́n ní Abdurrahman bin Auf wípé àwọn èèyàn kan kó ọrọ̀ wọ Madina, yàní dúkìá. Àwọn ràkúnmí tó wá pé wọ́n ń dún débi wípé wọ́n ní ata ló ń kó nǹkan wọlé tí ilẹ̀ ń mì báyìí tó ní dúkìá tó wà. Wọ́n ní Abdurrahman bin Auf, wọ́n ní Aisha wá yọjú wá ní à, mo ti gbọ́ lẹ́nu ànábì pé yóò wà àlìjẹ́nà lẹ́ni tó rákòrò wà àlìjẹ́nà ni látara ìṣirò tó fi ní owó ibi tó wà. Hadith yẹn wọ́n ní da'if. Qala al-Imam Ahmad annahu kadhibun munkar, qala an-Nasa'i innahu mawdu', irọ́ ni. Tó ti yé báyìí. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.